Pampa.
Ìkóńdé.
Èémà ti pampa.
Ìkóńdé.
Èémà ti pampa.
Ìbà àti wáyé ọjọ́, ìbà àti wọ̀ oòrùn, ìbà fẹ́lẹ́dùmarè.
Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́. Arẹwà lóríta. Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́ o, arẹwà lẹ́gbẹ́ wa. Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́. Arẹwà lóríta. Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́ o, arẹwà lẹ́gbẹ́ wa. Ẹ má ṣe rí wa bí o, àbíṣẹ̀lẹ̀ ló dìjà. Ẹ má ṣe rí wa bí o, àbíṣẹ̀lẹ̀ ló dìjà. Ọmọ kọ́mọ tó bá fojú jẹ́rí àti máa gbómi lọ. Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́. Arẹwà lóríta. Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́ o, arẹwà lẹ́gbẹ́ wa. Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́. Arẹwà lóríta. Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́ o, arẹwà lẹ́gbẹ́ wa. Ẹ má ṣe rí wa bí o, àbíṣẹ̀lẹ̀ ló dìjà. Ẹ má ṣe rí wa bí o, àbíṣẹ̀lẹ̀ ló dìjà. Ọmọ kọ́mọ tó bá fojú jẹ́rí àti máa gbómi lọ. Àwa lẹ́lẹ́yinjú ẹ̀gẹ́.
Inú mi dùn lónìí, ayọ̀ mi kún fún ayẹyẹ tá à ń ṣe fún tọkọ-tìyàwó lénìí. Ó dáa ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀. Ó ní ìlérí tí Ìbòǹbò ṣe fún ọmọ ẹgbẹ́ yìí. Ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ kó fi sọ̀rọ̀. Ìbòǹbò, sọ ìlérí tó ṣe fún wa.
Gbé má ti pampa. Mo ṣe ìlérí wípé ìdílé kídìlé tí ń bá wọ̀, máa pa wọ́n lẹ́kún lẹ́ẹ̀márùn-ún kí n tó padà sílé.
Ó ṣe bẹ́ẹ̀ bí kò ṣe bẹ́ẹ̀? Ó ṣe bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ bí kò ṣe bẹ́ẹ̀? Ó ṣe bẹ́ẹ̀. Ṣe rí pé ó dáa pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ nìyí ọmọkùnrin. Ṣé èní yẹ àbí kò yẹ? Èyí ló máa fi kọ́ gbogbo èèyàn ọmọ ẹgbẹ́ tó kù lọ́gbọ́n ní pé tẹ́ bá ti ń sọ̀rọ̀ kẹ́ máa mú ìlérí yín ṣẹ. Ẹ̀ apáńpá.
Gbé má tì.
Gbogbo òwò tá a ṣe nínú òṣùpá tá a wà yìí, èrè àtó èlò?
Gbé má tì. Gbogbo rẹ̀ jẹ́ 500 èpè àti ọ̀pọ̀lọpọ̀ owó àlùpàídà.
Ṣé wá rí gbogbo èrè tá a rí nínú òṣùpá tá a wà yìí? Mo kó fọ́kọ àtìyàwó. Àsìkò tó láti so ẹ̀yin méjèèjì pọ̀ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ yìí. Mo so yín pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó láé àti láéláé.
Ṣàkàlà ṣọ̀kọ̀lọ̀ wọn lé. Ṣàkàlà ṣọ̀kọ̀lọ̀ wọn lé.
Ṣe báyìí pẹ́ ìlàṣẹ fira wálẹ̀, kí ló tún dé?
Òótọ́ ló sọ, àmọ́ ìṣe ló dàbí ẹni wípé àrò ẹ̀ ń sọ mí lẹ́yìn ìgbà tí ó kúrò lọ́dọ̀ mi, ìṣe láyún ẹ̀ tún yún mí sí. Ìdí tí mo ṣe ń tẹ̀lé ẹ bọ̀ nìyẹn.
Mo lùtẹ̀, mo lùtẹ̀.
Àgẹ́ náà.
Mo lùtẹ̀ tèmi nìkan ṣoṣo. Ibi tó wù kí ìrà wá ìjẹ̀dẹ̀, inú ihò lè ra padà ń bọ̀ wá sùn. Èmi ni tiẹ̀ ní tòótọ́.
Àgẹ́ náà. Ó ṣe, àmọ́ àgẹ́ náà, má gbàgbé àdéhùn wa o. Ìwọ náà ṣáà rí bó ṣe yẹ pẹrẹyẹ àti ìbòǹbò lẹ́nu tó bá dásìkò tiwa, bó ṣe máa yẹ wá, ṣe máa pọ́wọ́ ẹ ló wà.
Ó máa yẹ wájú wọn lọ. Má fòyà.
Ṣe àyà mi. Àgẹ́ náà.
Mo lùtẹ̀. Mo lùtẹ̀.
Àgẹ́ náà.
Mo lùtẹ̀.
N tó ń ṣe fún mi yóò dà náà. Ẹ kí ló tó ń ṣe báyìí? Nídàá wípé kò kàn bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ wípé mo fẹ́ fẹ́, àkóyẹ kó le tó yìí náà. Ṣé bọ́ọ̀rẹ́ lẹ pera yín? Ó yẹ kí ọ̀rọ̀ yín méjèèjì kó lè yẹra yín náà. Ó yẹ kó mọ bó ṣe lè bá mi gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ síwájú ẹ̀ náà. Kó dáa. Ẹ n tó ń ṣe fún mi, mi ò like ẹ̀ náà. Àbí ìwọ fúnra rẹ ló ń block mi lọ́dọ̀ ọmọdé yìí ni? Kó yé mi náà. Bá mi sọ̀rọ̀.
Uncle Woblo, ẹ máa ń fọ́ ní sinmi at times. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni interest mi nínú ọ̀rọ̀ Fisáyọ̀ pé kí n máa play yín? I don't have any interest. Ẹ wò, wàhálà Fisáyọ̀ ti pọ̀ jù ni. Then Uncle Woblo, ẹni tó wà ní prison lọ̀rọ̀ yín o, kò mẹ́ni tó ń ṣìpẹ̀ fóun. Tí bá mọ nǹkan tójú mi ti rí lórí pé kí n kàn bá yín sọ fún Fisáyọ̀ pé ẹ fẹ́ fẹ́ o, ẹ ní interest inú ẹ o, ẹni máa sọ nǹkan tẹ́ ẹ sọ yìí. Tí n bá gbé gbá, mi ò mọ̀ gbé. Tí n bá gbé àwò, mi ò mọ̀ gbé mọ́ nítorí ọ̀rọ̀ yín. Tí n bá ní Fisáyọ̀ wá, mo fẹ́ rí ẹ, jẹ́ ká sọ̀rọ̀, ó máa shut me off ni lórí pé afẹ́fẹ́ ra ẹni àfẹ́ra ni. Kí ló lè tó yẹn? Ah, ẹ wo, ti sú èmi jàre.
Ẹ bọ̀, kí wá ló fà á tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn? Kí lórí lè ṣẹlẹ̀ gbọ̀ngàn? Fisáyọ̀, báwo ni?
Ó fà náà.
Mo wá sí àdúgbò, in fact, má tiẹ̀ jẹ́ kí n parọ́, torí ẹ̀ gangan ni mo ṣe wá sí Ìbàdàn.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí?
Kò sí problem lórí ọ̀rọ̀ tá a jọ ń sọ ni náà. Fisáyọ̀, kí ló tó ń ṣe báyìí fún mi? No, ṣé mo ṣe é lọ́tọ̀ ni? Kò dá náà. Ó wù mí lọ́mọbìnrin, mo dẹ̀ decide pé mo fẹ́ fẹ́ ẹ. Mo ti send message sí ẹ, mo bẹ́ẹ̀ sọ lórí WhatsApp, mo send message lórí Instagram. Ìtò tó wá lé nínú ẹ̀ ni wípé mo tún rán ọ̀rẹ́ ẹ sí ẹ pé kó bá mi bá ẹ sọ̀rọ̀. Kí ló tún fẹ́ kí n ṣe? Fisáyọ̀, kò dáná. Ó ti yẹ kó consider mi. Gbogbo effort mi pátá lórí pé mo fẹ́ fẹ́ ẹ, ó kàn tí ẹ̀ ń turn ẹ off ni. It's not good. Ṣé mo ṣe é lọ́tọ̀ ni?
Ṣe mọ reason tẹ́ fi pè mí tí mo fi dúró báyìí rojọ́ báyìí? Torí pé mo respect yín ni. Tí ò bá ń ṣọ̀wọ̀ tí mo fún yín ní mi ní máa kọjá lọ kẹ́ wá pè mí kẹ́dá mi dúró kí n máa bá yín rojọ́ ń bí báyìí. Ṣé kò jíṣẹ́ fún yín ni? Mo ní mi ò ṣe. Mi ò ní interest. Ẹ wá ti yín síwájú, mi ò ṣe.
Fisáyọ̀, jẹ́ kàlàyé tí mò ń ṣe jẹ́ kó yí ẹ̀ náà. Kí ló tó ń ṣe báyìí fún mi? Kó dáa, ẹ kó dáa. Wo, jẹ́ kí n sòótọ́ kan fún ẹ. Sórí bó ṣe wà yìí, mo ti ṣe research lórí ọ̀rọ̀ ẹ. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi wípé for now ò lẹ́ni tó ń fẹ́. Èmi fúnra mi náà dèrè, ó lè lọ béèrè káàkiri, wàá gbọ́ wípé mi ò lẹ́ni tí mò ń fẹ́ for now. Jọ, torí Ọlọ́run, ó wù mí kí n fi ẹ́ ṣèyàwó ni. Jẹ́ kí n sọ fact fún ẹ. Sórí bí mo ṣe wà, èmi ò ń ṣe shop and clean out or shop and go. Ìyẹn kọ́ mo fẹ́ fi ẹ́ ṣe o. Mo fẹ́ fi ẹ́ ṣèyàwó gangan sínú ilé ni. Please try to consider me.
Ṣé ẹ fẹ́ gbọ́? Mi ní interest. Ẹ wá àwọn level yín, àwọn sàwáwù yín, ẹ wá wọn síwájú.
Ok, àlàyé tó ń ṣe fún mi ó ti yé mi dáadáa. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti wọ̀ mí lórí. N tó ń jẹ́ kó yé mi ni wípé torí mi ò lówó lọ́wọ́, àbí?
You can tell that to the mountains.
Ok, no problem.
Ẹ wo, ṣe ti rojọ́ yín tán? Mo níbi tí mò ń lọ.
All right, Fisáyọ̀.
Hey, hàǹgẹ̀.
Yétúndé.
Uncle Woblo, ẹ ní láti porúkọ mi. 1% nǹkan tí Fisáyọ̀ fojú mi rí òun lẹ́rí lé ní. Mo máa sọ fún yín, let this lady be. Ẹ fi sílẹ̀ kẹ́ wẹ́lò mi. Bó ṣe máa ń rubbish mi lójoojúmọ́ òun lẹ tirẹ̀, inú mi dẹ̀ dùn pé ó ṣojú ẹ̀yin náà lé ní. Ah. Ah. Ẹ Ẹ wo mi ìwọ̀n kan ni mo fẹ́ sọ, ó ti sú mi jàre.
Ó ga ọ.
Ah. Fisáyọ̀, ṣé nítorí pé Uncle Woblo wá láti poor background lè sọ pé ò lè fẹ́ wọn?
Wo, àti poor àti rich o, mi ò ní interest ni, mi ò ṣe ni.
Èwo ní pé ò ní interest? Jẹ́ ká tẹ ọkọ̀ gbẹ̀yìn àti àìnù. Fisáyọ̀, ṣó mọ̀ presently báyìí sí pé ò ní relationship kankan ṣá?
But ìyẹn ò ṣe priority.
Ẹ gbà mí lọ́wọ́ ọmọ ẹ̀. Wàláì, priority ni. Ó ṣe máa sọ pé having a boyfriend is not a priority. Dùnà, ṣé ọmọdé ló ṣe ń pè wá ni? Mo tẹ̀gbọ́n nígbà tá a wà ní secondary school days, a wò pé ìyẹn normal. Ṣé ìsìn àìtí máa ṣọ́ọ̀tò tó wá sọ fún mi pé kò ń ṣe priority? Priority gidi ni. Then tá bá tó wá ní káwò dáadáa, Uncle Woblo tá à ń sọ yìí is a matured guy, average guy ni. At least you are going to start from somewhere. Ó ṣe ká fún wọn ní try káwọn nǹkan tó máa end ẹ̀.
Yétúndé.
Yes.
Ṣe bó lábúrò obìnrin?
Mo ní kí ló ṣẹlẹ̀ sí?
Jọ̀ọ́, òde arrange ẹ̀ fún wọn. Kí ló ṣẹlẹ̀ gan-an? Wàá sọ, Mary máa sọ, Bímbọ́ náà sọ the same thing. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Wẹ́ bóyá tí n bá fàdúgbò lẹ̀ tí mo kúrò, tí mo gbọ̀nà ọ̀dọ̀ àǹtí mi lọ, bóyá kò ní sí gbogbo ilé yìí bẹ́ẹ̀ máa sinmi.
But kí ló tó máa ń take things personal náà, Fisáyọ̀? À ń sọ̀rọ̀ pé fẹ́yàn kan try, fẹ́yàn kan try, òun máa kó ládùúgbò fún wa. Ṣé yẹn ti fàjà ni?
Mo jọ.
Ó ṣe wá dìjà. Kí ló ṣẹlẹ̀ tó máa torí ẹ̀ kó ládùúgbò fún wa? Èmi kò ní pé kò ṣáà fún ní second thought, because tọmọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ ni.
Sórí o ò fi bẹ́ẹ̀ ní problem. Sórí gbogbo òwe tó wà lọ́wọ́ ẹ̀ yìí kò ní nǹkan kan ṣe o. Bẹ́ẹ̀ ni. Sórí gbogbo o gbọ́dọ̀ lọ lesson kó tó pass. Tó bá fẹ́ mọ̀wé, o gbọ́dọ̀ kàwé, wọ́n ń tàn yín ni. Táwa ṣe wà yìí gan, kò ń ṣe pé bóyá a kàn ń kàwé kan ní yunifásitì táwa, a ṣe nǹkan kan, a kàn ń lọ ni. A lè gbọ́dọ̀ pass. Wọn ò ní choice, wọ́n máa pass àwa now. O understand? Ibi tọ́rọ̀ ẹ̀ dé gangan sí ni pé expo la máa gbé fún ẹ. Yeah. So tó bá ti lè cooperate pẹ̀lú mi, ṣé you understand? We don't have any problem. Ṣé you get? Yeah.
Kò sí wàhálà, ṣebí kí n ṣáà ti pass ni. Ẹ tó bá jẹ́ pé expo náà ni, kò sí wàhálà.
Of course now, ìyẹn ni now. Understand? Èmi máa sọ fọ́rẹ́ mi, ìwọ kan ṣáà ti ṣe gbogbo nǹkan tí mo ní kó ṣe. Mo ṣáà ti explain everything tó máa ṣe fún ẹ.
Ẹ ṣé nípa tówó yẹn?
Ẹ ń bọ̀, kò ń ṣe owó nìkan ni mo sọ fún ẹ.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ pé a máa pé mo máa bá yín ṣeré.
Eré tí mo ló máa bá mi ṣe gangan yẹn, ibẹ̀ la dé.
Lẹ́nu náà.
Èní ni ọjọ́ tá a bá ti rí bí ni bí máa ń wọlé náà, ṣé o understand ni? Ìwọ kan kó ìwé lẹ̀ kó jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibì kan.
Mo dẹ̀ ti pẹ́ o, mi ní pẹ́ máa lọlé.
Kò ń ṣe nǹkan tó máa pẹ́, o ò lè pẹ́ lọlé. Ó yá, ó yá, má jẹ́ kó pẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Má jẹ́ kó pẹ́. Yeah. Kí ni?
Wo ojú kọ́ mi tí fẹ́ máa lọlé jàre.
Ṣé bó ṣe máa ṣe nìyẹn ni? Ṣebí o ṣàrántí pé mo sọ fún ẹ pé o máa kiss mi? Jẹ́ ká wá bẹ̀rẹ̀ láti ibì kan. O ti gẹ̀, ó yá, dì mí mú báyìí. Bó ṣe máa dì mí mú nìyẹn. Ó yá, bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí. Ẹ máa tẹ̀ mí, wọ́n ṣá máa tẹ̀ mí.
Bọ̀dá Francis.
Ṣé bó ṣe lè tẹ̀yàn ní farabalẹ̀? Ṣé kí mi kọ́ ẹ? Ṣé kí n kọ́ ẹ tó ṣe máa ń tẹ̀yàn? Ó yá, dì mí mú báyìí. Ó yá, súnmọ́ mi. Wọ́n súnmọ́ mi. Èmi àwa ṣe báyìí. Ó yá, wọn ló máa wá ṣe gbogbo nǹkan tí mo bá ti ṣe.
Bọ̀dá Francis.
Mo máa wọlé wọn ṣá máa ṣe díẹ̀ díẹ̀.
Bọ̀dá Francis.
Ẹ má jẹ́ kójú kan, má jẹ́ kójú tí ẹ kàn tó yẹn.
Bọ̀dá Francis.
Ṣá farabalẹ̀.
Bọ̀dá Francis, ojú kan. Bọ̀dá Francis. Bọ̀dá Francis. Bọ̀dá Francis, ojú. Bọ̀dá Francis, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Kò ní dùn ẹ́, kò ní dùn ẹ́, wọ́n náà bọ̀ kìíní yìí. Kò lè dùn ẹ́ sẹ́.
Ẹ ṣe jẹ́jẹ́ ni.
Mo máa wọ̀
Jẹ́jẹ́ ni. Ó yẹ ṣe pápá jẹ́jẹ́ kí n
Francis! Ṣọ́ọ̀ṣì orí burúkú tó máa ṣe nulẹ̀ nìyí. Ẹnu ẹ̀kọ́ ni mo ti gbọ́, ṣe lóòótọ́ ni? Òun pèsè lóòótọ́ ni?
Rárá sà.
Ọkùnrin bu aṣọ sí o, ó yún aṣọ dànù, ó
Hubert débi tó wà yìí, o tún béèrè pé ṣé lóòótọ́ ni? Kí ló kù? Aṣọ kọ́ ni wèrè ẹ̀rẹ́ṣẹ̀ ń dè yìí.
Rárá, rárá sir.
Ẹ́, how old are you?
August ni màá 17, sir.
August tọdún yìí?
No, next year.
16 yẹn?
Bẹ́ẹ̀ni sir.
Okay, o tiẹ̀ tí pé 17, ó ìdí next year àbí? Wáyé ọmọ 16 years. Francis, Francis, ọmọ 16 years ló bú wọnú ilé, ló fẹ́ rún mọ́lẹ̀, òun ló fẹ́ ba ayé ẹ̀jẹ̀ síbí àbí? 16 years, kí ló ṣe bí?
Lesson ni sir.
Lesson lórí bẹ́ẹ̀dì? Ṣé tíṣà lesson yín ni?
Rárá, rárá sir.
Ẹ báwo ló ṣe wá dé orí bẹ́ẹ̀dì? O fẹ́ kàwé ọgbọ́n bí? Ẹ kí ni? Ibo ló ń gbé?
Olómọ̀rẹ́ ni sir.
Olómùrè?
Bẹ́ẹ̀ni sir.
Ibo ló ti ṣe lesson?
Mọ̀lẹ́pẹ̀ Grammar School ni sir.
Mọ̀lẹ́pẹ́ Grammar School sí Olómùrè kò ju 2 minutes lọ.
Bẹ́ẹ̀ni sir.
Ó wá fi odindi Olómùrè lẹ̀ àti Mọ̀lẹ́pẹ́, òun bọ̀ ní ṣàjẹ́. Onílẹ̀sìn ló wá ṣe. Màá mú ẹ dọ́dọ̀ ìyá ẹ.
Sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir. Wọ́n máa pa mí ni sir, ẹ jọ̀ọ́.
Mọ́mí ẹ máa pa ẹ́. Ṣé kí n fi ẹ̀lẹ̀ síbí kẹ́ continue?
Rárá sir.
O ò fẹ́ yẹn. Mọ́mí ẹ dẹ̀ máa pa ẹ́. Kò sí wàhálà. Gẹ́rẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ah, sir, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Sá dìde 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 dìde, wábí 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 kúrò kò sí wàhálà. Dìde dìde. Àbí ọmọ 16 years ló fẹ́ bá ní àjọṣepọ̀? Kò sí wàhálà.
Daddy, ẹ jọ̀ọ́.
Stand up.
Daddy, ẹ ṣàánú mi.
Stand up, stand up. Nìṣó.
Daddy, ẹ jọ̀ọ́. Daddy, ẹ jọ̀ọ́.
Ó mọ̀ mí daddy. Wèrè tẹ́jọ fẹ́ rúra yìí bí daddy náà ló jẹ́ sí ẹ. Ǹjẹ́ ǹjẹ́ àbọ̀ àbálọ̀rọ̀ ẹ̀.
Daddy, daddy.
Àwọn máa bá gbogbo nǹkan jẹ́, bá gbogbo nǹkan jẹ́ ni. Ọmọ ìgbà tó yẹ kán wọlé àti ìgbà tó yẹ kán wọlé.
Enough of all this rubbish in this house. Hello?
Ẹni sùúrù.
This is your bag. Yeah. Take it and go. Go out of this house and I don't want to see you again. But go.
My dear.
Wọn ò kí ń sun ẹran mẹ́ran kí kankan kan pa. O ti gbọ́n tí mo sọ fún ẹ, o ti máa sọ̀rọ̀.
My dear, it's okay.
Kí ni?
Take it easy now.
Bí báwo?
Ó ṣàrí pé àwọn náà ni mò ń bá sọ̀rọ̀ tó dípò dancing.
Ẹ ṣó wá gbọ́.
Má ṣe bẹ́ẹ̀, ṣé bá burú ẹni wọn. Mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀, wọn láwọn ti gbọ́, àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, wọn láwọn ti ṣàbí ṣé ẹ̀ change ni, wọn láwọn ti change jọ nítorí ọ̀lọ́.
Tó bá jẹ́ pé wọ́n wà nílé, kó wà nílé nígbà tó ṣe gbóra dáadáa yẹn, kó jẹ́ àbúrò ẹ ló kì mọ́lẹ̀ tó ń ṣòṣì yẹn fún, ṣé inú ẹ máa dùn? Tó bá rí bó ṣe ń ọmọ lọ́mọ.
Wọn lè ṣe bẹ́ẹ̀ fábúrò mi, àbúrò mi bíi ti báwo.
Tó bá ṣe bẹ́ẹ̀ fún kan. Ẹ Ẹ tó ṣe fún kan.
Wọn ò lè ṣe bẹ́ẹ̀.
Báwo ló ṣe fẹ́ ríra ẹ̀?
Mo understand, but jọ̀ọ́ nítorí Ọlọ́run, fi eléyìí yá mi. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo promise ẹ. Fi eléyìí yá mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí n tún fi yá ẹ, kí n tún fi lè yá ẹ, o sọ di owó tó fi ń yá àyàn àbí? Kí n tún fi yá ẹ lẹ́lẹ́kẹ̀ lò. Gbogbo ẹ̀ tí mo ti fi yá ẹ kọ́, ìjọ wo ló dá padà rí? Gbogbo ẹ̀ tí mo ti fi yá ẹ, ìwà gidi tó fi dá padà dà, sọ fún mi. Kò sí wàhálà.
Mo promise ọmọ, everything ma change.
Ṣe bẹ́ẹ̀ mi sọ fún ẹ sìn, olóòfin yá mi, kí n tún fi yá ẹ, kí n tún fi yá ẹ. Kò sí wàhálà.
Jọ̀ọ́ ọkọ mi, má bínú torí Ọlọ́run, jọ̀ọ́ ọkọ mi.
Nígbà tó bá sú mi, àtẹ̀yìn méjèèjì ni màá gbá papọ̀ lẹ́ẹ̀kan náà, màá wá gbọ́ ẹni tó fẹ́ ní kí n fi yá o.
Mo ti gbọ́, má bínú ọkọ mi.
Ẹ kí ló wí?
Èyí náà máa Wọn sọ.
Kí ló sọ? Kí ló sọ?
Wọn ò bá ẹ wí.
Mi gbọ́.
Wọn ò bá ẹ wí, èmi náà ń bá sọ̀rọ̀.
Ẹ
Adé.
Èmi kàn sọ náà ní ìgbà tẹ́ ní kí n máa lọ sìn, ìbò lẹ́fẹ̀ẹ́ kí n máa lọ.
Abẹ́ bíríìjì pé tàbí kó lọ síbi tí àwọn ọmọ tí ò wá lọ́pọlọ, tí wọn ò gọ́ bíi tiẹ̀, ibi tí wọ́n ń gbé, kó lọ síbẹ̀.
Ó lóun mà ní jẹ́ kó ríru ẹ̀ abúlé nǹkan wo ló ń sọ abẹ́ bíríìjì bá wo.
Kò sí wàhálà. Last time tí màá fi ya ẹ ní lẹ́yìn ẹlẹ́jọba tó ní kí n fi jẹ́, màá faṣọ ẹ̀yà ni.
Má bínú.
You stop that rubbish. Ah! Fi yá mi, fi yá mi, fi yá mi, fi yá mi lọ́jọ́ wo?
Ẹ̀yin náà ròyìn àfi sùúrù. Àbí kí lè ń sọ yìí? Ṣé ìfọ̀rọ̀ yóò mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe kò dáa ni? Èmi fúnra mi ló yẹ kí n máa bínú sí inú lẹ́yìn náà. Èyí tẹ́gbọ́n yín ń ṣe mí gangan ló yẹ kí n máa ṣe bẹ́ẹ̀, kí n máa bínú sí yín. Yẹ́ nítorí pé wà tẹ́ ń wù sí mi nínú lẹ́yìn kò dáa. Àkọ́kọ́, ẹ̀ respect mi gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀gbọ́n yín nínú lẹ́yìn. Ẹ̀ ń gbóbìnrin wọnú lẹ́yìn anyhow. Mi ò sọ̀rọ̀ mú wù yín níran. Èdè tó yẹ kí tó stop láti ẹ̀dẹ̀ tó continue ẹ̀ stop nǹkan yìí. Ah, ìwọ sọ̀rọ̀ yín di womanizer sí gbogbo àdúgbò. Ẹ máa gbélé, ẹ máa gbé tọ̀hún, ẹ máa gbé dúdú, ẹ máa gbé funfun, ẹ máa gbé pupa, kí ló dé ná? Àtàgbàlagbà àtọmọ kékeré, gbogbo wọn lè máa kó ọdún lẹ́yìn. Ah, ẹ máa gbéyàwó níyàwó, ẹ máa gbé wá sínú lẹ́yìn, ẹ máa ṣekúṣe nínú lẹ́yìn, kí ló dé ná?
Àwọn ọmọ tẹ́ ń sọ̀rọ̀ ń pa ẹ̀yẹ ẹjọ́, má bínú. Ṣé mi ń fagídí? Ṣé mò ń fagídí mú wọn wọlé ní àbí mò ń rape wọn? Mo ń bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń gbọ́. Ah, ṣé ẹ̀bí wà nínú ẹ̀ ni?
Ọjọ́ wo gan ni, ọjọ́ wo ni bàbá John ṣe wà pariwo mi báyìí pé ẹgbẹ́ ya John wá sínú ilé pẹ̀lú ọmọ ẹ̀ lọ́wọ́ tí wọ́n bá ṣekúṣe mi báyìí? Ṣó dáa bẹ́ẹ̀ ni? Kò dáa náà, stop, ẹ̀ ń ṣọmọdé mọ́ náà.
Ẹ ń ṣe ọmọdé mọ́.
Ṣé mo lọ fagídí mú ìyá John wà nulẹ̀ yìí? Ẹ mo bá sọ̀rọ̀, ó gbọ́ ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ò dáa o, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, àdàkẹ́ stop ẹ̀. Bí mo lè ṣe wọlé ìsinsìnkẹ́ tẹ̀lé mi kí wọ́n lọ bẹ̀ gbọ́n yín pé kó má bínú.
Náà mi lè lọ bẹ̀. Ẹ mọ̀ pé ń bínú lọ́wọ́. Tí n bá dẹ̀ dọ́dún ẹ̀sìn, ọkùnrin ni ọkùnrin ni mi, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ẹ máa gbé gbogbo kẹ́ tẹ̀lé mi kẹ́ bá tẹ̀lé kí wọ́n lọ bẹ̀ gbọ́n yín nínú ilé jọ̀wọ́. Kí ni gbogbo yẹn wọlé ní tẹ̀ ń lọ?
Àmì lè lọ Inú ń bí lọ́wọ́, mi lè lọ bẹ̀ o.
Inú wo ló ń bí? Àdàkẹ́ kí má gẹ̀ tẹ̀lé mi sínsìn. My dear, my dear.
Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n fẹ́ lé mi tó máa lọ wà lọ́wọ́.
Òkè Odò straight, Òkè Odò straight, Òkè Odò. Òkè Odò straight, ó lọ nìyẹn o. Òkè Odò, Òkè Odò, Òkè Odò. Ìyá Òkè Odò, Òkè Odò. Òkè Odò.
Èló ni?
1,500 ní mọ́tò.
1,500 owó kíni? 1,000.
1,500 ní mọ́tò àti ń lọ nìyẹn straight one five ní.
Kí ló ṣẹlẹ̀ lẹ́nà ń gbé ń gáràjì?
2,500 lọ gbé garage, tẹ́ bá dé garage kẹ́ lọ wọ̀ 2,500 ní one five àti ń lọ straight.
Ó dà, ẹgbàá Ẹ gba 1,000.
Ó yẹ já lọ, já lọ, já lọ, 1,500 ní mọ́tò, 1,500 ní mọ́tò.
Ó dà o, ẹ má sáré o.
Òkè Odò, Òkè Odò, Òkè Odò ń lọ nìyẹn o. Òkè Odò straight. Òkè Odò, Òkè Odò, Òkè Odò ń lọ nìyẹn o. Òkè Odò straight. Òkè Odò, Òkè Odò, Òkè Odò.
Tídìí bá bàjẹ́ tán, títò nídìí ló ń dà. Ó ṣeé ṣe kí àwọn èèyàn tó mọ̀ nípa ìdí yẹn kó tó bàjẹ́ kí wọ́n ti kìlọ̀ fún ìdí náà, àmọ́ kí ìdí yẹn má gbọ́. Kò sí problem, kò dẹ̀ sí ìṣòro fún àwọn tí wọ́n ti ń kìlọ̀ fún. Àbó gbọ́, ìdí ti bàjẹ́, ó ti bàjẹ́ fúnra ẹni. À ń bá ẹ sọ, má jẹ́ kí ìdí ẹ bàjẹ́. Mo ń bá ẹ sọ, má jẹ́ ká yí ẹ bàjẹ́. Nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Ok.
Ẹ ṣé gan sir. Thank you very much. Mo promise yín pé mo máa no, mo ti change, mo ti change already.
O ti change.
Ẹ máa ṣọ́ mi láti sìn lọ.
O hang earring yẹn sí tí ẹni àbò dàlú.
Sorry, sir.
O máa change. Chingom dẹ̀ wà lẹ́nu ẹ̀ ń róòlù ẹ̀bẹ̀ ẹni tí yẹn ti ká. O dẹ̀ máa change. O máa change náà, o yọ earring yẹn tán, o tún kó sápò, ò lè dànù. Ah, gbogbo òṣì tó ń ṣe yìí, á mà tó ẹ tì. Ànìkan tó dẹ̀ ń fà lẹ́sẹ̀ gangan, kì í ṣe táìmù ẹ̀ ló wà yìí. Tó bá tó tẹ̀ fẹ́ láti márì wá márì náà. Èwo làwọn ọmọbìnrin tó ń lé káàkiri? Ẹ́ ó dà.
Ẹ̀gbọ́n mi, ẹ wò, to God, ẹ máa ṣọ́ mi láti sìn. Tẹ́ bá ti rí anything tí ò dá lọ́wọ́ mi, ẹ ṣe nǹkan tó bá ti wọ̀ yín fún mi.
Kí ẹ pa ẹ́.
Sir?
Mo mú ìpín, ṣé mo lè pa ẹ́?
Ẹ kú àlejò.
Oh.
My dear, ẹ kú àlejò.
How are you doing? How you doing?
I'm fine, sir.
Mommy ńkọ́?
They're all fine.
Daddy ńkọ́?
All right.
Wo, ìyàwó mi ti sọ fún mi wípé ò ń bọ̀, so kì í ṣe news mọ́.
Thank you. Oh, it's been a while. It's been a while.
You are not bad.
Thank you.
Look at you.
I'm fine.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń jẹ?
Oúnjẹ ni o. Oh, yeah.
Oh, that's good.
Ah.
Ó ga.
Mo mọ̀ pé ó máa ti rẹ̀ ẹ́ gọ́ra ẹ̀.
Seriously.
Seriously, inú mi tiẹ̀ dùn pé o jẹ́wọ́, o ti rí, kò kí ń parọ́, wà lọ sínú lẹ́sìn, mo mọ̀ pé wà lọ try láti get ara ẹ better jù báyìí lọ.
Jẹ́ kí ni bàbá gbé wá?
Ẹ bàbá ọkọ mi, ẹ má stress ara yín, bàbá gbé wọlé ṣe ti gbọ́. Ẹ máa ṣe fàájì yín lọ, bóyá let's go inside. Ẹ máa enjoy ara yín.
Orí kọ́mọ yẹn fine.
To God.
To God.
She's not bad.
She's not bad. Ah, can you see?
I can see that.
Gbogbo wírí, gbogbo bí gbogbo ìdí ẹ̀, gbogbo ara ẹ̀, orí pé ti yàtọ̀, ó ti change.
Ó ti change. No, change.
Mi ì bá ẹ sọ̀rọ̀ sìn. Ó dẹ̀ ló ti change náà tún wọlé dáadáa tó ń ṣe. Ọmọdé wọnú ilé, àbí? Ó dẹ̀ wo gbogbo ọmọ yẹn, gbogbo súrà tó wà lára ẹ̀ pátápátá òun ló wò. Kí ni problem tó ní? Àbúrò ìyàwó mi, àbúrò ìyàwó mi. Ó dẹ̀ wo látòkè títí dé gbogbo ẹ̀ tó fi sọ fún pé you not looking bad, you sexy. Òbí ọmọ ọlọ́mọ pé kí ló ń jẹ, kí ni wọ́n ń jẹ? Ṣé kí ló jẹ ló fi tó bó ṣe tó ni? Ọmọ tí ògọ̀ tó mèsì ọ̀rọ̀ ó sọ fún ẹ pé oúnjẹ ni, ó dẹ̀ ní làákàyè náà. Má ṣe orí burúkú bí o, má ṣe òṣì bí mo ṣe sọ fún ẹ. Òun ọmọ ọlọ́mọ yóò rọ̀lù ẹ̀bẹ̀ nípò wà ní Mexico láàrin ìṣẹ́jú kan síbí náà. Ok, kò sí problem. Ṣòtì ẹ ṣọmọ kó sọ fún mi, ó bí mi léèrè wípé kí ni màá ṣe fún ẹ, àbí nǹkan tó bá ti wù mí kí n ṣe fún ẹ, tó bá tutù wù ara dáadáa, má wọrí, èmi á tọ́jú nǹkan tí màá ṣe fún ẹ. Ṣe bójú èmi àti ẹnu máa ṣe, màá tọ́jú ẹ wá rí ohun tí màá ṣe, jẹ́ kí n tọ́jú ẹ. Ẹ lọ, ẹ pẹ̀lẹ́, lọ bá mi wò bí o ti wẹ̀ tán. Dúró síbi bedroom ẹ, tó bá ti wẹ̀ tán kó bá ń pè ní mo ní mo fẹ́ rí. Francis, ṣé ò yàgbé?
Sir.
Mo ní kò lọ gbé lẹ́nu mọ́ bedroom, tó bá ti wẹ̀ tán kó ní kó yọjú sí mi. Ha!
Àbúrò mi, àbúrò mi.
Àǹtí mi.
Ṣé kí n má parọ́ tán ẹ̀? Mo ti miss ẹ.
Èmi gan miss yín tó pọ̀.
Gbogbo àwọn gist àtìgbà yẹn, bóyá tí ẹ máa lè ráyè gist báyìí, àbí?
Ẹ wò, mo reserve ẹ ni.
Fisáyọ̀mí,
Yes, aunty.
tó bá ti ṣe tán sìn, kó lọ bá ọkọ mi kó tó di pé ó jáde, kó lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nítorí wípé kó tó di pé ó dé, bó ṣe gbọ́ báyìí pọ̀ ń bọ̀ ló ti ń gbé àwọn ìgbésẹ̀ kan sílẹ̀ pé àti àbúrò ìyàwó mi bá dé o, òun fẹ́ kó wà òkè o, kìnnìkan kìnnìkan ló ti ń ṣe sílẹ̀ fún ẹ o. Àbí ṣé kí n jí sọ fún ẹ? Ó ti bá ẹ wá iṣẹ́ sílẹ̀ ní ọ́fíìsì.
Ó ṣe o.
Ọ̀ọ̀, kí ló ń ṣe léyìí? Ṣé o ti gbọ́ nǹkan tí o fẹ́? O ti gbọ́rọ̀ tán, o ti ń ṣe é.
Mi lè wait ni.
Ó ti bẹ́ẹ̀ wá iṣẹ́ sílẹ̀ lọ́fíìsì tó jẹ́ pé okùn máa lọ, máa dé, o máa fi keep time kó tó di pé result ẹ jáde. You understand? Ṣé wàá rí iṣẹ́ yẹn gan sef?
Okay.
Ṣé ó dàbí pé bí o kò fẹ́ lọ máa gbowó ń bẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò ni? Tó yẹ pé o ò tiẹ̀ ní fún ẹ stress. Torí pé kò kàn lọ láàárọ̀, kò dé lálẹ́ ni, kò síṣẹ́ kankan, kò sí nǹkan kan, kò kàn resume service lásán ni, kò sí nǹkan míì.
Thanks to him.
Àfi tó yẹ pé wọ́n fún ara ẹ̀, ohun ẹ̀ kò kàn máa jí, kó máa sùn, kó máa jí, kó máa rìn kiri àdúgbò ló kù.
Rárá o, àǹtí mi. Eh? Èmi tó ti ń ṣe ń bí pé kí n ti graduate tipẹ́tipẹ́, kí n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́.
So ẹ ti ready láti ṣiṣẹ́?
Ah, mi lè wait rárá o.
Kò sí wàhálà, fúngbà díẹ̀ náà ni. Má bínú, bọ̀ mélòó ló kù fún ẹ? Ẹ sùúrù ni gbogbo nǹkan. Ṣé o yẹ nǹkan tí mo sọ? But right now, wàá dìde, wàá yìí ti lọ bá ọkọ mi lẹ́ẹ̀kan gẹ́gẹ́ bí mo ṣe sọ, wàá lọ bá nínú living room kó tó di pé ó jáde, wàá lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní kíákíá. Má tẹ̀lé ẹ̀gan ní ìwé nìkan kan, ó yá, kíákíá kíákíá. Kí ni?
Tí Molútè, kí ló dé tó wá fojú mi sọ́nà látàárọ̀? Mo ti ń retí ẹ.
Má bínú, ọ̀nà ló pọ̀.
Ṣùgbọ́n Molútè, tayọ̀tayọ̀ ni mo fi dúró díẹ̀ ń bí látẹ̀ẹ̀kan. Irú ojú wo ló wá gbé wá ẹ̀? Ó rí bákan.
Ojú mi rí bákan.
Ó rí bákan.
Bóyá torí wípé ìyàlá tí mo lá tàbí ìran tí mo ṣẹ̀ṣẹ̀ ń rí wípé ìwọ àgẹ́ náà láìpẹ́ láì jìnnà ó máa ba àdéhùn tó wà láàrin mi àti ẹ jẹ́.
Èmi ẹlẹ́dàá mi kọ̀. Ah! Ohun tó bá máa mú mi bá àdéhùn àárín èmi àti ìwọ Molútè jẹ́, kó yá máa mẹ́mìí mi lọ.
Ìwọ lè kú o. Ah, irọ́, ò lè kú.
Ṣé.
Àgẹ́nà.
Molútè.
Àgẹ́nà.
Molútè.
Mo ti ń ṣàfẹ́rí ẹ tipẹ́.
Ṣé. Molútè. Molútè.
Uncle Francis. Ẹ tiẹ̀ dúró. Ẹ dẹ̀ ń bẹ́ lọ gànràngànràn wọnú ilé lọ. Mo ṣí gate fún yín sí, ẹ kàn wọlé. Ẹ tiẹ̀ dúró fún mi kẹtẹ kí mi pé ẹ báwo ni everything, báwo ni ẹ káàárọ̀ kíní kan, ẹ kàn wọlé lọ just like that. Ẹ dúró, ẹ sọ fún mi bóyá tí ń bọ̀ látàlẹ́ àná tẹ̀sí.
Irọ́, ó yẹ kó ti yé yín. Èmi lọ club lánàá ni. Pàdí mi kan ló dé tó ń ṣe birthday, so mo dẹ̀ láti wà ń bẹ̀, understand.
Sọ̀rọ̀ yín ṣe birthday ni mo pè é títí tí lánàá lẹ́ẹ̀ pick call mi.
Ṣé àlàyé tí ń wá mi ni?
Bẹ́ẹ̀ ni, ó ti béèrè yín. Kódà lálẹ́ àná díẹ̀ ló kù kó mọ̀ pé ẹ̀sìn lé. Torí ó ń tà láti wọnú room yín lọ. Èmi ni mo fi sọ́sẹ́, mo fi block ẹ̀ pé kó má mọ̀ pé ẹ̀sìn lé.
But wọn ṣá mọ̀ pé mo sùn lé.
Ẹ kò mọ̀ pé ẹ̀sìn lé, àwọn mi mọ̀ pé ẹ̀sìn nílé.
Thank you, jare, I trust you. Ẹ wo gbogbo time tẹ́ ń pè mí yẹn, tí n bá gbé kọ́ ẹ lè gbọ́ nǹkan tí mò ń sọ, èmi kò lè gbọ́ tí ẹ understand. Fàájì ti wọra gbọ́ngbà yẹn. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ìníwó lè rìn ìkùnrin náà? Kí lẹ fẹ́ gbà náà ní tẹ́ ẹ̀rín ẹ̀dá mi lóhùn? Ẹ kàn ń rìn bí àwọn ọmọ tí wọ́n fàájẹ́ tọ́.
Ẹ.
Bí àwọn ọmọ tẹ́ pé wọ́n lè máa rìn lọ tó gbé wọn kàn máa pàdé àṣìta ìbọn lọ́nà. Ó ló máa ẹ̀kọ́ táyín bọ̀ kẹ́ kú dànù. Ṣé o pé ẹ lọ náà nìyẹn? Kò sí nǹkan mímọ́ lẹ́yìn ẹ o. Ẹ wo Uncle Francis, àdàkẹ́ change o. Ṣé rí, ṣé kí n jí nǹkan kan sọ fún yín? Ṣé rí ẹ̀gbọ́n yín tẹ̀ ń wò yẹn? Ó ní good plan fún yín.
Ẹ.
Yeah, tó jẹ́ pé lọ́jọ́ iwájú tí nǹkan yẹn bá tẹ̀yìn lọ́wọ́ báyìí, ó máa wúlò fún yín gidigidi gan ni. Á wá dáa kí ẹ ní sùúrù, kí ẹ fara balẹ̀, kí ẹ lè gbẹ́tọ́ yín lọ́wọ́ ẹ̀gbọ́n yín náà. Ẹ̀gbọ́n torí Ọlọ́run, á dáa kí ẹ change, kí ẹ yé rìnrìn tẹ́ ìrìn káàkiri, ìjọ nítorí Ọlọ́run. Àbí aṣáà ní kówó sẹ́nu bá yín sọ̀rọ̀.
Ẹ mo ti gbọ́ gbogbo àti ẹ ti bá mi sọ́ọ̀sìn, ẹ ti understand, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ jẹ́ kí mi máa lọ, mo appreciate, God bless you. Me, I thank you.
Bẹ́ẹ̀ lọ́rọ̀ tí mo sọ ẹ máa sọ náà nìyẹn. Uncle Francis, kí ló ń ṣe bọ̀dá ìlú wọn ọ̀rọ̀ báyìí?
Màámi, ẹ káàsán mà. A dúpẹ́ mà ọ́, ṣé wàá òkè mà? Màámi, ṣe ti jẹun?
Ah, mo ti jẹun, mo ti jẹun. Ẹ̀hẹ́n, ọkọ mi, mo fẹ́ pàkíyèsí ẹ̀ sọ̀rọ̀ kan ni. Mo ṣe rántí sìn, mo ní kí n pè é. Mo fọlọ́run bá bẹ̀ ẹ́. Gbogbo ibi tó bá fi yọ ẹ sí, òun ni kò jẹ́ kó somi sí o. Gbogbo mi tẹ́gbẹ̀ẹ́ bá ní kó jókòó sí pápátá ni kó jókòó sí o. Má kọjá àyè ẹ o.
Mo ti gbọ́ mà.
Ẹ ò ní ṣìwà wò ó. Pàápàá jùlọ, àbúrò ọkọ ẹ̀gbọ́n ẹ, wọ́n ní bó ṣe wà ń bẹ̀ ọ́nà lójú kò mú kò lọ, wọ́n ní kò sóbìnrin tí ò lè là mọ́lẹ̀.
Wọ́n lóbìnrin ò dẹ̀ jọ́ lójú.
Ọ̀ ìyẹn tájà bá ń sin ó máa yẹ kó mojú olówó ẹ̀. Ṣé tó bá ń ṣe dáradára ó mọ̀ pé òun ò lè gbé lọ́dọ̀ mi, àbí ṣó fẹ́ kémi àtàntí mi máa ṣorogún nù lé ni? Kò possible. Ṣé ti gbọ́?
Mo wá fi Ọlọ́run bá bẹ́ẹ̀, má bàa ṣeré, kódà bó bá náwó eré pa dá padà fún ni, má fún fèsì rárá, kó má lejú ko ni.
Mo ti gbọ́ mà.
Bẹ́ẹ̀ ni, sórí gbogbo tó lè da ẹbí rú pátápátá, mi ìfẹ́ kó bá wọn nípìnú ẹ̀, mo fẹ́ kó yẹra fún n tó máa fàtìjú fún mi, tó máa fàtìjú fẹ́gbọ́n ẹ̀gbọ́n pàápàá, mi ìfẹ́ kó ṣe rárá ìjọ ọkọ mi.
Mo ti gbọ́ mà.
O dẹ̀ ní ṣàgbákò ẹ o.
Àmì o.
Jọ mo fọ Ọlọ́run bàbẹ kó ṣe jẹ́jẹ́ o.
Àmọ́ mi, ṣé ìwà jẹ́rìí ọmọ tẹ́ ẹ bí ni?
Mo jẹ́rìí ẹ ọkọ mi, mo jẹ́rìí ẹ. Àmọ́ èṣù lágbára kò ní gbàlà. Òun ni mo ṣe ń pàkíyèsí ẹ̀ sí. Mo ṣàfẹ́ kó ṣe jẹ́jẹ́ jọ torí Ọlọ́run.
Mo ti gbọ́ mà.
Rántí ọmọ ẹni tó ń ṣe o. N tó máa bẹ bí jẹ́, Ọlọ́run ní jó orin sàkání ibẹ̀ o. Ojú òde ní tiẹ̀ jọ ọkọ mi. Olúwa fún ẹ ṣe o. Ó káre ọkọ mi.
Ok màámi, ẹ fọkàn yín balẹ̀. Ṣé ti gbọ́ màámi? Ẹ wò mú wa ń bi iṣẹ́ ni tí wọ́n ti ṣe tán màá pè iṣẹ́ gbọ́.
Ó dàbọ̀, ok, ó dàbọ̀. Ah, ó dà bí mo ṣe pé tí mo ṣàlàyé fún un. Torí ọmọkùnrin yẹn ṣe sọ fún yẹn ló dáa. Eré wàhálà.
Sir, proposal ti BPT ló wà lọ́wọ́ mi sir. Ti water yẹn. Náà mi ò mú ti water yẹn kúrò nílé. Ṣé yẹn náà nídìí ni sir? Oh, no problem sir. Máa padà lọ sílé nsìn. Máa tán padà sílé nsìn. Ṣe kúrò nílé kò pẹ́ náà. Yes, máa tán padà nsìn sir. Okay sir. Adẹ́tì, màá ti kó méjèèjì dání náà tẹ́lẹ̀ o.
Mọ́mí, ń bọ̀ o.
Báwo ni?
Ẹ káàbọ̀ sà.
Mo máa gbàgbé nǹkan màá ní. Ẹ mo kàn sáré wá mú fáìlì kan lé ni. Mo gbàgbé ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni mo á padà wá mú nílé sànsànsànsàn. Kí ni wọ́n wá ń ṣe lé látàárọ̀?
Mo ní pé kí n fọ àwọn mọ́tò méjèèjì yẹn kí n tó máa fọṣọ ni sà.
Ó ń fọṣọ àti gbogbo mọ́tò.
Bẹ́ẹ̀ sà, mo ti fọ méjèèjì sà.
Omi ti dà sí ẹ lára tẹ́lẹ̀.
Ẹ ibi tí mo ti ń fọ mọ́tò yẹn, omi yẹn wá splash sí mi lára.
Omi splash sí ẹ ní àyà bó splash ẹ ní ara.
Bẹ́ẹ̀ ni, ó dà sí mi lára ni sà.
Láyà.
Ara mi ló dà sí.
Lára.
Bẹ́ẹ̀ ni sà, ó dà sí mi lára ni sà.
Mo gbàgbé fáìlì ni mo á padà mú lé yìí kan ni mo mú tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo á padà mú mi, àbí mo ti sọ tẹ́lẹ̀ ni?
Ẹ ti sọ fún mi pé wọ́n mú fáìlì.
Mo ti sọ tẹ́lẹ̀.
Ẹ ti sọ, ó wà nílé sà.
Fisáyọ̀, wá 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 wá. Má bọ̀ náà, má bọ̀ sí i. Fisáyọ̀ ń dà.
Mo ti bọ̀ sà.
Súnmọ́ bí Ọlọ́run, kí ló ìwà ń ṣe ní ìta?
Mo ń nu àwọn mọ́tò yẹn ni.
Ò ń fọ mọ́tò yẹn ta làwọn omi dà sí ẹ ní ara báyìí.
Ẹ mo ní kí n ṣe tán kí n kó wá wẹ̀.
Ọlọ́run ò ní láti máa stress ara ẹ fún kankan rárá rárá, ò ní ìdẹ ṣó ti yẹ. One and two. Oh, mọ́tò méjì ni àbí one and two tí mo pè, fáìlì méjì lèmi sọ̀rọ̀ pẹ́, ìkan àti ìkan, ìkan wà lọ́wọ́ mi fúnra mọ́ kan pọ̀, méjèèjì dúró báyìí. Ohun tí mò ń sọ ni pé kó tí wàá wẹ̀ ní ẹ̀.
Máa wẹ̀ tí n bá ṣe tán sà.
Gbogbo ara ẹ̀ ti tutù o. Kí ló ń bò?
Rárá sà.
O rò pé bí àwọn lè fọwọ́ kàn? Ah, Ọlọ́run má jẹ́ ríru ẹ̀, ọmọ kékeré sí mi. Ah, no, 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 àbúrò ìyàwó mi, Ọlọ́run ní jẹ́ rí. Mo kàn ń wo báṣọ yẹn ṣe tutù. Mo ń wo tutù.
Sà. Ẹ jẹ́ kí n tètè lọ ṣe kinní yẹn kí n lè round up.
Má lọ, má lọ wẹ̀. You are beautiful. Káwọlé.
Sà.
Káwọlé. Káwọlé, má borí ẹ, má borí ẹ. Mi ìmọ̀ kó lè dúró báyìí. Ọlọ́run, ó dúró lẹ́yọ̀kọ̀ọ̀kan ni. One and two.
Mọ́tò méjì náà ni.
Ah, rárá, sórí tó dúró jẹ́ kí n kí, jẹ́ kí n kí, jẹ́ kí n kí.
Sà.
Tí màá ní sùúrù, bí wọ́n ṣe dàbí àfọ̀jù.
Ẹ wo sà, ẹ wo sà, kí lẹ̀ ń ṣe?
Ṣe kọ̀ọ̀kan.
Ẹ wo sà, kí lẹ̀ ń ṣe?
Ṣe bí wọ́n fọmọ́ fún ta?
Ẹ wo fò ní ẹ jẹ́ kí n lọ parí ẹ̀.
Jẹ́ kí n lọ fọ nǹkan mi.
Rárá sà, ẹ wo kàntí mi ní sà, ẹ jọ̀ọ́.
Ẹ wò sùpàdà, àbúrò ìyàwó mi ni wọ́n náà jẹ́.
Àti dẹ̀jẹ̀ kan náà ti di fámìlì, ẹ jọ̀ọ́.
Ẹ fámìlì kan ní wá sọ́dọ̀ ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ là ń jẹ́.
Ẹbí ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi sà.
Èmi bí ẹ̀gbọ́n, Ọlọ́run ní jẹ́ rí bí mélòó mo fi ju ẹ lọ.
Ẹ má yẹ kí ṣù lóyìn sà.
Mélòó mo fi ju ẹ lọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ wo ẹ̀gbọ́n ní sà, ẹ má yẹ kí ṣù lóyìn sà.
Ti dẹ̀jẹ̀ kan sà. Sà. Jálò báyìí. Mo ṣáà ti pẹ́ títí, má bínú, èṣù ló lò mí. Mi ti mú tó ṣe ní àti ṣáà ti wà ní ilé ọjọ́ ti pẹ́. Ohun tó ń mú nǹkan bẹ́ẹ̀ wá kò tiẹ̀ yé mi. Torí mi ò ṣèyàn bẹ́ẹ̀, mi ò ṣèyàn bẹ́ẹ̀. Mi ò kàn mọ nǹkan tí mo rí, mi ì mọ tí mo rí tí gbogbo ara mi fi dìde bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan.
Ẹ lè mọ̀, ẹ ṣe máa mọ̀.
Mi ò mọ̀, mi ò mọ̀.
Ṣé ká ní mọ̀ pé èṣù báyìí ni èèyàn burúkú jáde yà sí ní èní, màá ṣì máa respect yín. Ẹ wá pè mí, màá tún wá dá yín lóhùn. Ẹ ti fàyè mi jẹ́.
Wò sórí nǹkan tó ṣẹlẹ̀ máa yẹ kó fi àyè lẹ̀ ipò máa fẹ́ fi disrespect me. I'm sorry. Àti pé mo mọ̀ pé o ò tí ì mọ ọkùnrin, ká ní mo mọ̀ pé o ti mọ o gẹ̀tẹ̀, ká ní mo mọ̀ pé o tí ì mọ ọkùnrin ní mi ní ṣerú nǹkan bẹ́ẹ̀, mo rò kí bẹ́ẹ̀ free ni. I'm sorry, please. No, please. Jọ, ohun tí mo lè ṣe gbogbo ọmọ bẹ́ẹ̀ jọ tó lọ lọ, kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ. Ìwọ kò mention nǹkan tó fẹ́, máa provide ẹ fún ẹ. Má jẹ́ kẹ́ni bó dì mọ́.
Ó pẹ́ kí gbogbo ayé tó mọ̀.
Ṣe bẹ́ẹ̀.
Nígbà tí mo ti ń tọ́jú láti kékeré. Ẹ wá dé lórúkọ ọ̀sán kan, ẹ bàjẹ́.
Má ṣe bẹ́ẹ̀ jọ. Ohun tí sister rí lára mi pọ̀. Ìwà burúkú yóò ṣe bẹ́ẹ̀ o, mi ì mọ bí tí mo ti rí lé o. Má bínú jọ. Ta ló? Ta ló? Sister ti dé, sister ti dé, sister ti dé.
Dákẹ́! A ní kò dákẹ́ àbí? Ó ṣáà ti tó báyìí. Kí ló ṣe? Bébí. Ọlọ́run ní járí bí, Ọlọ́run ní járí bí, Ọlọ́run ní járí bí, mo ti ń bẹ̀ ẹ́.
Kí ló ṣe é sówó? Àǹtí mi, àǹtí mi, ayé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ gbọ́gbọ́ ní kó sọ fún mi? Màìdá, kí ló ṣe é?
Kò yé mi. Mo ti ń bẹ̀ látẹ̀kan náà ni pé kó dákẹ́ lórí ohun tó ṣẹlẹ̀ náà ni. Mo dẹ̀ ti ń bẹ̀ wo, my dear, ó máa mọ jẹ́ ń bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ.
Kí ló ṣe?
Mo ṣèyàn bẹ́ẹ̀, mi ò kàn mọ nǹkan tí mo rí, mi ì mọ tí mo rí tí gbogbo ara mi fi dìde bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan.
Ẹ lè mọ̀, ẹ ṣe máa mọ̀.
Mi ì mọ̀, mi ò mọ̀.
Ṣé ká ní mo pé èṣù báyìí ni èèyàn burúkú tó ti yà sí ní èní, mo ṣì máa respect yín. Ẹ bá pè mí, màá tún wá dá yín lóhùn. Ẹ ti báyé mi jẹ́.
Wo sórí nǹkan tó ṣẹlẹ̀ máa yẹ kó fi àyè lẹ̀ ipò máa fẹ́ fi disrespect me. I'm sorry. Àti pé mo mọ̀ pé o ò tí ì mọ ọkùnrin, ká ní mo mọ̀ pé o ti mọ o gẹ̀tẹ̀, ká ní mo mọ̀ pé o tí ì mọ ọkùnrin ní mi ní ṣerú nǹkan bẹ́ẹ̀, mo rò kí bẹ́ẹ̀ free ni. I'm sorry, please. No, please. Jọ, o mọ̀ tí mo lè ṣe gbogbo ọmọ bẹ́ẹ̀ jọ tó lọ lọ. Kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún ẹ. Ìwọ kò mention nǹkan tó fẹ́, máa provide ẹ fún ẹ. Má jẹ́ kẹ́ni bó dì mọ́.
Ó pẹ́ kí gbogbo ayé tó mọ̀.
Ṣe bẹ́ẹ̀.
Nígbà tí mo ti ń tọ́jú láti kékeré. Adé lórúkọ ọ̀sọ́kọ ẹ bàjẹ́.
Má ṣe bẹ́ẹ̀ jọ. Ohun tí sister rí lára mi pọ̀. Ìwà burúkú yóò ṣe bẹ́ẹ̀ o, mi ì mọ bí tí mo ti rí lé o. Má bínú jọ.
Dákẹ́! A ní kò dákẹ́ àbí? Ó sáré ti tó báyìí.
Ọlọ́run ní járí bí, Ọlọ́run ní járí bí, mo ti ń bẹ̀ ẹ́.
Kí ló ṣe é sọ́wọ́?
Àǹtí mi. Àǹtí mi, ayé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ gbọ́gbọ́ ní kó sọ fún mi? Màìdá, kí ló ṣe é?
Kò yé mi. Mo ti ń bẹ̀ látẹ̀kan náà ni pé kó dákẹ́ lórí ohun tó ṣẹlẹ̀ náà ni. Mo dẹ̀ ti ń bẹ̀ ẹ́. Wo, my dear, ó máa mọ jẹ́ ń bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ.
Kí ló ṣe?
Àǹtí mi. Àǹtí mi Felicia ni.
Felicia. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Felicia ọ̀rẹ́ mi, best friend mi tó ń jọ lọ secondary school.
Felicia. Kí ló ṣe?
Olórí burúkú ọmọkùnrin kan náà rape ẹ̀ títí tó fi kú.
Wọ́n wá rí ìpẹ́ tó fi kú. Ọlọ́run wá ṣọ́ wa o. Àmọ́ díẹ̀, wọ́n má kì í mọ́. Ọlọ́run á bá wa fọ̀run kẹ́ ẹ. Olórí burúkú mà lọkùnrin tó ṣiṣẹ́ burúkú yìí o. Àwọn ọmọkùnrin tó máa ń rape yìí, olórí burúkú ní gbogbo wọn. Àmọ́ irú aṣọ tí ọmọbìnrin náà wọ̀.
Àbí púpọ̀ nínú àwọn tó ń rape ẹ̀ náà, àmọ́ tó ń wọ̀, you are right. Kí ló wọ̀?
Ó yẹ ló ń ta ìzẹ̀.
Mo ti bẹ̀ látàtàárọ̀ sí lórí ẹni pé kó má sunkún mọ́, ó ṣàn gbé rẹ̀ ṣe kó.
Àǹtí mi.
Ní sùúrù, má ṣe pé mọ́, ní sùúrù.
Ìyẹn náà worst. Kí wọ́n lè rape èèyàn tó fi kú, ìyẹn worst o.
Bad.
Ìyẹn worst.
But it is okay. Jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tó kú ti kú. Ṣé yẹ kó tí mò ń sọ? Àwọn tó wà láyé ní ká máa gbàdúrà sọ lọ́wọ́ kọ́lọ̀ tẹ́tẹ́ mi wá gùn jù báyìí lọ.
Àmín.
Ó ti tó. Ṣé yẹ?
Àǹtí mi, ọmọkùnrin yóò ṣe dá rárá.
Ọmọ olórí burúkú.
Kò jẹ́ olórí burúkú ni, aṣọ́kọ ni.
Ní sùúrù, wa ní kó má kì í mọ́. Àmọ́ ṣé wọ́n ti wá rẹ nìyẹn mú báyìí?
Wọ́n náà ti mú wọ́n tójú rẹ̀ fún mi. Wọ́n ní ṣe lórí burúkú gún ọkọ̀ gún ṣá.
Lógún.
Ọ̀gá.
Ogun àbóga.
Gbogbo ẹ̀ ogun ọ̀gá ọkọ̀ sórí burúkú papọ̀.
Wọ́n pọ̀ tó tẹ̀ ṣe pàtàkì jù ńbẹ̀ tí mò ń sọ fún látẹ̀kọ́ ni pé ó má ṣe pè mọ́. Ẹni méjì lè pè ràn, ẹni tó ṣe fún àtẹni tó ṣe.
Tó bá lọ báyìí, ó máa ń sáré padà ni tí ò bá bẹ́ nìyẹn lé.
Jẹ́ Ọlọ́run tẹ̀lé jẹ́ kékeré já wa lágbára Ọlọ́run. Àwọn onírógun ìpinnu ilé wa, èpè oníjà wa kọ́ńtẹ́ tí gbọ́ ni kò ní já wa lágbára Ọlọ́run.
Ó máa ṣọ́kù ni.
So àmọ́ my dear, kí lẹ́yìn náà wá ṣe ń lé?
Wo màjá, àtọ́fíìsì mo tẹ̀ sáré wa, mo gbàgbé no, as in mo ń lọ lọ́nà, as in mi tiẹ̀ tí kó lé jìnnà, ó ní mo fi gbàgbé document kan sílé, so mo dẹ̀ ní láti wá mu wá àti proposal kan méjèèjì. Mo ní mo á múlé ni mo bá òun ní condition tó mo ti fẹ́ bẹ̀ pa.
Ẹ̀yin máa lọ sí ẹ lọ mú fàìní, ẹ máa lọ, máa take care, ṣẹgbọ́n, ẹ má worry.
Ọmọkùnrin yóò ṣe dáa.
It's okay.
Aṣọ kú àwọn
It's okay, dìde, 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 dìde. Ikú ti kú náà, I try to understand. It's okay. Ìṣòro yàrá ẹ̀.
Àgẹ̀nà, inú ń bí mi o, inú ń bí mi. Ìwọ nígbà tó mọ̀ pé tó bá ṣèlérí òní múṣẹ, kí ló tó ṣèlérí nínú ẹgbẹ́ yìí? Ó ṣèlérí tán, ó wàá múṣẹ. Ó wá lọ sáré ọmọ adarí wọn, ó lọ ṣe òṣì àbàṣà ìrànù. Inú ń bí mi, inú ń bí mi, mo ń bínú. Ó wá gbé ṣùmọ́nú tẹ iṣu táwọn ọlọ́mọ ń ká gègègègè láàrin wa ń bí, tó ń pọ́nlé, tó rò pé òun tọ́jú iṣu kan pamọ́ síbì kan. Ó wá gbé lọ sáré ọmọ adarí wúru, wọ́n lé sílẹ̀, ọmọ adarí wúru wá yọ̀ bẹ́ẹ̀ sí i. Wọ́n wá ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀. Mọ́lútẹ pẹ̀lẹ́, máa mú mọ́ra, máa mú mọ́ra. Èyí máa kọ́ gbogbo ẹ̀yọ́ gbẹgbẹ́ ìdókòó lọ́gbọ́n nígbà tí a bá lọ sáré ọmọ adarí wúru, ẹni lọ ṣe òṣì ìrànù àbàṣà ọ̀fọ̀ àdánù. Jẹ́ wá jẹ́ kí kankan yẹ o. Àjẹnà látẹ̀lé lọ. Ọba wa jókòó sínú ẹgbẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, tá a bá ń ṣe ayẹyẹ kan nínú ẹgbẹ́ yìí, ọba wa sí mbẹ̀ mọ́. Ìnáwó kan tá a bá ń ṣe nínú ẹgbẹ́ yìí, ọba wa jókòó síbẹ̀ mọ́. Iná kìtàn ni wàá máa jókòó sí, ẹ̀yìn àrò ni wàá máa wà tí wàá máa wòran. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, inú bí mi.
Àgẹ̀nà, ẹni tó ṣe báyìí ò ṣe dáa rárá o. Ìkà ló máa dárí wọn o.
Ayé mi ti bàjẹ́. Ó ti bà ayé mi jẹ́ pátápátá.
Kò ń ṣejú ẹ̀ rárá. Ṣé wọ́n mọ̀ pé olórí burúkú ẹ̀ máa tú iṣu désàlẹ̀ kòkò? Ó mọ̀.
Ṣùgbọ́n tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣé irú ìdájọ́ tó yẹ kí gbé má ti wá dá fún mi ni? Ó ti pọ̀ jù.
Kò lè yí ẹ rárá. Ṣé wo mọ̀ wípé àbúrò ìyá Mọlútè ó ní gbé màtì ni? Ó máa dún, ó máa dún wọnú egungun. Ọmọ ìyá ẹ̀ ni, ẹbí ẹ̀ ni. Ṣé wò wá rò wípé ẹni tó ṣe ẹ́ báyìí ó yẹ kó wá nǹkan ṣe sí i?
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo ní tí mo fẹ́ ṣe? Kò sí.
Nǹkan tó lè ṣe wà o. Nǹkan tó lè ṣe wà dáadáa. Nǹkan tèmi máa ṣe ni wípé máa jẹ́ kí àwọn ọ̀rẹ́ wa tó kù mọ̀. A máa gbé nǹkan tó máa máa sìn dọ́jọ́ alẹ́, a máa gbélé lọ́wọ́. Kò lè fi wọ́ sínú ìpayín keke kó máa gbégbélé aláyọ̀.
Ṣé ọ̀rẹ́ mi? Ó ṣe. Tèrè.
Tèrè.
Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi, Agẹnú rò pé kò sí nǹkan tí òun lè ṣe. Àwọn tó lè ṣe wà o, àfi tí ò bá fẹ́ ṣe é nìkan ló kù.
Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi, kí Lẹ wá rò wípé a lè ṣe fún gan-an?
Abá tí ẹyẹ náà la máa tẹ̀lé. Ẹ jẹ́ ká fìyà jẹ ọmọ burúkú. Ẹ jẹ́ ká ṣe bó ṣe ṣe ṣojú, ká fi lákàlàkà, ká fi bá ṣe dé ẹ̀wọ̀n. Ẹ̀yin ò lè. Ẹ jẹ́ ká gbéṣẹ́ náà fún ológolo kó parí iṣẹ́ náà.
Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi, ìyá mi báyìí o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé inú ìséde ni mo wà báyìí, mi ò lè jáde kó nínú ìkóǹdẹ yìí.
Èmi á ṣe iṣẹ́, kí ni mo wá gbà?
Ó yá, ó yá, ó yá, tó bá ti yá kò tún pẹ́ mọ́. Àṣẹ́gun.
Má bínú sí mi, mo máa máa bẹ̀ ẹ́ títí gbogbo ọjọ́ ayé mi ni. Èmi fúnra mi mọ̀ pé inú ẹ̀ ò dùn, mo dẹ̀ mọ̀ pé mi ni mo bà ẹ́ nínú jẹ́. Please, I am so sorry. Mi ò ṣèyàn rádaràda. Mi ò mọ nǹkan tó come over mi lọ́jọ́ yẹn tí mo fi ṣe nǹkan tí mo ṣe. Please, mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí appreciate ẹ wípé o ò sọ fún anybody nǹkan tó ṣẹlẹ̀, because I was so surprised nígbà tí sister wọlé tó lè parọ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ó yà mí lẹ́nu. Please, mo yìí bẹ́ẹ̀ náà ni pé kó má jẹ́ kó mọ̀, torí tó bá mọ̀, kì í ṣe wípé ó bà mí jẹ́ lójú ẹnìkan, ó bà mí jẹ́ lójú gbogbo ayé, ó dẹ̀ tó bà career mi jẹ́ títí ayé nìyẹn. Please, I'm so sorry. Wo gift, ìwọ ló ní. Má rò pé nítorí nǹkan tó ṣẹlẹ̀ ni mo ṣe fẹ́ fún ẹ. Ó wà expensive gan, and people might be thinking that pé bolo ti rí, torí mo mọ̀ pé àjọ wọn lójú pé ẹ̀ ló lè lò. Ìwọ tó lè parọ́ láàrin ìṣẹ́jú kan nígbà tí sister wọlé, mo mọ̀ pé o mọ nǹkan tí wàá sọ tó bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ń bolo ti rí. So please, yeah.
Yóò fẹ́.
O ò tí ì gbà.
Ṣégùn ni mò ń sọ ni? Mo ní mi ò fẹ́.
Okay, what do you want?
Ẹ fẹ́ mọ nǹkan tí mo fẹ́?
Yeah.
Nǹkan tí mo fẹ́ ni pé kẹ́ bọ́ síta.
Oh, má jẹ́ jáde.
Ẹ jáde. Mi ì fẹ́ rí yín rárá. Mi ò fẹ́ rí yín. Peter ìgbà wọlé nìyẹn.
Please, má jẹ́ jáde jọ.
Ẹ fẹ́ jáde àbí? Oh, ẹ tún fẹ́ wá rape mi bẹ́ẹ̀ ṣe ṣe ní last time.
Hello there.
Hi, good afternoon.
Sorry, where you going?
No, mo kàn ń lọ down the street níbẹ̀ yẹn ni.
But orin pọ̀ gan náà. Ah, ó mọ tó ṣẹlẹ̀. Jẹ́ kí mi help ẹ dé down the street.
Ah no, ẹ má worry, kó jìnnà náà, mo kàn fẹ́ débẹ̀ yẹn ni.
Ah ah, ṣebí down the street ló ń lọ?
Ẹ nà.
Èmi dẹ̀ máa gba down the street kọjá. Ẹ jẹ́ kí n já ẹ bọ́lẹ̀ ní down the street.
All right, ẹ ṣé.
Yeah.
Ẹ ṣé gan.
You're welcome. Baby, I must confess to you, you are so sweet.
Èmi gan, mi mọ bí mo ṣe débi báyìí, ẹ ti fast jù.
Wo, tí n bá ríru ẹ, tí n bá fast tó mọ fast yẹn, tí àwọn tèmi tán bá rí ẹ pẹ̀lú mi lọ́jọ́ kan, tó bá bí mi pé kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ tá a kọ́ rí àti bá sọ pé ah, mi ò ṣe nǹkan kan, mo dọ́ọ̀lù ara mi ni wọ́n á bù mí o.
Ẹ̀yin lẹ mọ̀, ó wà lára yín bẹ́ẹ̀. Ẹ̀yin náà ṣáà dùn. You're so sweet.
Can you say that again?
You're so sweet.
Oh, thank you, thank you. Wow. When are we saying again?
Anytime, anytime ló lè jẹ́.
Mm-hmm.
But ẹ má yẹ kó jẹ́ ni o.
Are you serious?
Ẹ nà
ó tún kọ́ fáwọn. No, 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 no. I appreciate you.
Doctor, ẹ kú iṣẹ́, ẹ kú àdúró tì wá. Ẹ wò, mo really appreciate yín gan ni, iṣẹ́ ńlá lè ṣe fún wa. Ẹ àmọ́ doctor, ìgbà tí mo wọnú wọ́ọ̀dù tí ọkọ mi wà ń sìn, àbúrò mi tó jókòó tì í, ó ń jẹ́ kí àwọn kankan yé mi wípé Tí òun bá fọ́ kankan mi báyìí àbí nǹkan kan tiẹ̀ tọ̀ọ̀chẹ̀ lára báyìí, ṣé ló máa bẹ̀rẹ̀ sí ní máa kanra wípé ṣe ni ara ní, tó máa bẹ̀rẹ̀ pé kí ló ń ṣe wọ́n, máa lára ní òun o, ara ní òun o. Èmi náà dẹ̀ tún wá notice nǹkan kan ìgbà tí mo wọlé yẹn. Mo rí i pé ikùn yẹn nígbà tá a gbé wá kò ga tó yẹn, ó ti wá ń ga sí i, ó ń ga sí i, yẹn ló ń bà mí lẹ́rù. Dókítà, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, mo dé ara mi ní mí, ẹ má jẹ́ ń dopò ọ̀sán gbogbo, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mo wá wò pé bóyá ẹ tún lè wá ìtọ́jú tó tún máa ju èyí tẹ́ ẹ̀ ṣe fún lọ tó dára lè tètè yá kíákíá, àbí báwo?
Madam, ẹ fọkàn yín balẹ̀. Ṣẹ́rí, a ti fún wọn ní right medications, and ṣẹ́rí àwọn oògùn wọ̀nyẹn, wọ́n máa ń take stages láti ṣiṣẹ́ ni, so ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Ó dáa náà, mo ti gbọ́. Mo ní believe nínú yín àti inú Ọlọ́run ọba. Àmọ́ ṣé ẹ notice nǹkan kan ni pé látijọ́ tí mo ti gbé wá bíbáyìí, tá a ti gbọ́ ọkọ mi lọ hospital yìí, ṣé mo rí pé kò jẹun rárá, kò lè tọ̀, kò lè mú omi, ìgbẹ́ tó tún le jù ní ara tó yẹ kéèyàn yàgbẹ́ kára èèyàn free, kò yàgbẹ́ rárá. Ìyẹn lásán ń bà mí lẹ́rù, ń gbókùn mi sókè. Ìṣàánú mi, dókítà.
Madam, ojú ló ń ṣojo. Ṣẹ́rí, right step let's take, bringing him to the hospital láti wá bá wa expert. So gbogbo nǹkan tó bá yẹ ká ṣe fún wọn tára wọn fi máa yá la máa ṣe fún wọn. So ẹ kàn fọkàn yín balẹ̀, kẹ́ máa fàdúrà ràn wá lọ́wọ́.
Ah, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run ọba tó wà lókè ìkú ṣọba ìka á fún yín ṣe lágbára Ọlọ́run. Ó dáná, ẹ jẹ́ kí n sáré lọ yọjú sọ́kọ mi ní wọ́ọ̀dù padà, ṣé gbọ́?
Ẹhẹ́n, madam, ìwé test tó ń fún yín yẹn, ẹ tètè fún wọn lówó kí wọ́n ṣe test yẹn fún wọn.
Ẹ sá. Ok. Ok.
Ṣe gbọ́?
Wọ́n á lọ ṣe ìsinsìn, ṣe gbọ́?
Ok.
Ẹ ṣé gan sa.
Ẹ̀lúùlù onílé, ẹ̀lúùlù ń fàjò. Adìyẹ onísàsùn, ó múra à ń pọ̀pọ̀lọ́. Alágídí ejò tí ń pẹran rí. Ológìnní tó fẹ́ pẹja borí, omi ti gbẹran lọ. Nítorí ìgbádùn ìṣẹ́jú 5, pẹ̀kírẹ̀kí lalákọ̀ọ́rí kò tiẹ̀ láyà abo.
Fisáyọ̀, Fisáyọ̀, àwọn mo fẹ́ kí n pè ẹ́ lẹ́ẹ̀mẹ́ta kò dáa. Mo mọ̀ mo kó mi rò pé o ti dáríjì mi ni mi mọ̀ pé o yìí ń bínú sí mi jọ. Ìnira yìí pọ̀.
Èmi ò mọ̀ bóyá nǹkan kan wí. Èmi náà kàn ń sọ tèmi lásán mà ní.
Mo gbọ́ nǹkan tó sọ ní. Onípẹ̀kí rẹ̀ kí ó ní alákọ̀ọ́rí kò tiẹ̀ láyà bò. Ìwọ la bo èmi lálákọ̀ọ́rí. Ara ni mí.
Tó jẹ́ pé ìrì ló ṣì ń sẹ̀. Tí n bá bẹ̀rẹ̀ ẹja tèmi, ojú ẹlòmíì á rí màá bò.
Ìjọba máa.
Wọ́n síbí, jókòó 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 jókòó. Ọ̀rọ̀ burúkú. Irú nǹkan bẹ́ẹ̀ lẹ bò mọ́ra. Mo gbé, mo gbé, mo gbé. Irú nǹkan báyìí ń ṣẹlẹ̀, o ò lè pè mí kó ṣàlàyé fún mi.
Màámi, kò ń ṣẹjú èmi náà, kò ṣe pé mi ò fẹ́ pè yín, àmọ́ inú ilé wa bí mo ṣe ń yíwọ́ síbí náà yí mi sọ́hùn. Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn alákọ̀wé ló yí ọkọ mi ká, màámi. Tí n bá sọ pé kọjá ká ṣe báyìí, wọn ní rárá o, ọ̀rọ̀ olóyìnbó dé ni o, kíní kan dé ní alákọ̀wé dé ló ti sú mi. Nítorí èmi ṣe mọ nǹkan tí fẹ́ ṣe. Ẹ wo ìgbà tó dójú ẹ̀ báyìí ni mo ṣe ní kí tètè pè yín o. Ìmọ̀ nǹkan tí fẹ́ ṣe tó ló ti sú mi báyìí, ẹ gbà mí màámi, ẹ gbà mí.
Táwọn bá tẹ̀ jẹ́ alákọ̀wé, ṣé wọ́n jẹ́ alákọ̀wé ni? Ṣé wọ́n gbọ́dọ̀ pariwo síta?
Ẹ ṣàánú mi.
Ah, ó tiẹ̀ ní dopò ọ̀sán gan lágbára Ọlọ́run.
Mi ò ṣe.
Lágbára ìjọ máa lora yín pẹ́pẹ́pẹ́ báyìí ní lágbára Ọlọ́run. Ṣé òwò morúkọ tó ń pe àrùn ni? Wọ́n ní àrùn ní pariwo mi síta kí n fi ẹ́ lẹ̀, bòmí mọ́ra kí n pẹ́. Ẹ̀mí ní fojú sunkún ẹnikẹ́ni nínú yín lágbára Ọlọ́run. Èmi ìjẹ́jọ́ máa pẹ́ fúnra yín, ẹ dàgbà, ẹ dògbà, ẹ fẹ́ẹ́ dìgì òbí, ẹ fọwọ́ pé wú báyìí ní lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ irú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Lágbàjọ ara ń fún mi náà. Mi ṣáà wò tí n bá fẹ́ pè báyìí, máa ní ṣé kò ní dàbí ẹni pọ̀rọ̀ mi ti dàbí aláṣejù tí máa pè yín lọ máa pè yín bọ̀ bá fi jẹ́ ti ẹ̀fín yín lẹ̀ kátẹ́gùn fẹ́ sí yín. Àṣé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nínú ilé. Ah! Ọlọ́run ṣàánú mi.
Ẹ wò màmí, nígbà tó lọ sí wa rí bó ṣe rí, kí la fẹ́ ṣe báyìí? Kí lè fẹ́ ṣe fún wa gangan? Táwọn ọkọ mi á fi yá màmí, ẹ ṣàánú mi.
Ah! Kí ni mo fẹ́ ṣe? Aya mi ti bẹ́ẹ̀lẹ̀, ó ti bá ré báyìí ni.
Mi ì gbọ́dọ̀ jókòó mọ́, kò sí jókòó, kò sí dúró mọ́. Ẹ̀yin méjèèjì lọ́mọ mi, mi ì dẹ̀ ní fojú sunkún ẹnikẹ́ni nínú yín lágbára Ọlọ́run. Wọn bó ṣe wá wà yìí sìn, bó bá ti ń lọ báyìí mo ti bẹ́ síta. Ìwọ máa retí aago mi títí alẹ́ báyìí máa gbẹ́ ẹ láago ni tó bá ṣẹlẹ̀.
Mami, ẹ má jẹ́ kó pẹ́, ẹ ṣàánú mi o.
Ọkọ mi, ṣé o mọ̀ pé tó bá débẹ̀ ó dé bá mi ni? Ṣé bẹ́ẹ̀ yìí lẹ̀ ń tọ́jú mi? Ṣé ẹni tó ń tọ́jú mi yẹn màá tún wá lajú lẹ̀ máa jẹ́ ká burú ṣẹlẹ̀ sí yín? Ah, kò ṣeé ṣe, èmi gan ti bẹ́ síta.
Inú ìrora lọkọ mi wà, ẹ ṣàánú mi o.
Mo ní kò ní kú bí ò ṣe yíyè lágbàá yìí méjèèjì ẹ̀ ní kú bí ò ṣe yíyè, ìwọ máa lọlé.
Ẹ jẹ́ tètè máa lọ, mo ti gbọ́ màmí. Bàbá rẹ ti kọ́ yín.
Ah.
Ìyá wa, ẹ̀yin náà kò kù. Ńgbà tẹ́ ẹ torí kẹrin má jèrè tẹ́ ẹ ní kí wọ́n lọ rèé dọkànù sáàtàn, ẹ mọ̀ wípé bórí ẹran òun ò bá burú, ó di dandan kó rákìtàn lọ́jẹ̀. Wọ́n ní inú èèyàn wú, ẹ wá ní wọ́n máa gbé lọ ilé ìwòsàn fáwọn lábẹ́rẹ́ tí wọ́n fún tínú rẹ̀ fi wálẹ̀ ni.
Ẹ wo bàbá mi, ojú òkùnrin tì í, ẹ máa ọmọ ta bí nísìn, mi ò gbọ́ nǹkan kan. Kódà bí mo ṣe gbọ́ tó ń pè mí tó ní nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, tèmi bàbá ta kán.
Ẹ̀gbọ́n bíi tá a ti gbé rí ìròsùn tẹnu bẹ̀jẹ̀, odù tó lágbára gan ni o. Bó bá yọ sí yàn, béèyàn ò bá du onítọ̀hún dáadáa, yóò gbé burú gàjà. Ìmọ̀nà wíwẹ̀ ń tá a ṣe ni pé ẹ lọ rí gbé wa.
Kọ́ lọ gbé wa.
Báyìí báyìí kí wọ́n lọ rí gbé wa.
Tó bá ti dé bí aríwòsàn.
Ẹ lọ gbé wa báyìí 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 ká lè tètè bẹ̀rẹ̀ sẹ́ lórí rẹ̀.
Ẹ ṣe, mo ń bọ̀. Ẹ ló Kẹ́mi, ẹ̀mí ni bó ló wà báyìí? Ọ̀sùtù ló wà. Ẹ ó ti dà, ìwọ sọ fáwọn dókítà pé ó fẹ́ gbé ọkọ ẹ̀ kúrò bẹ́ẹ̀ yẹ kíákíá sí kí wọ́n máa ṣètò yẹn kí n tó débẹ̀ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí. Ẹ àlọ́ máa gbé kúrò lẹ́nìí, ẹ a máa gbé kúrò, máa mọ̀ pọ́n lára tán. Ó káàrí ọkọ mi. Ẹ wò ẹ rí mi tán láìpẹ́.
Kíákíá kíá ni.
Madam, èmi rò pé ó yẹ ká jọ fọwọ́pọ̀ ká jọ tọ́jú wọn ni, ṣé mo.
Ẹ wo dókítà, mi ò blame yín, mi ò dẹ̀ sọ wípé ẹ̀ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Èmi fúnra mi rí báyìí pé ẹ̀ ń ṣiṣẹ́ gidi lórí ọkọ mi, àmọ́ ejò ẹ jẹ́ kí n máa gbé lọ. Mo ṣe bá mi sọ̀rọ̀ tán lórí aago ọ̀sẹ̀ ni, ó dẹ̀ ti dandan fún mi báyìí pé kí n gbọ́kọ mi kó máa ń sin sin sin. Ejò jẹ́ kí n máa gbé lọ, ẹ ṣàánú mi, ejò.
Ó yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ fún ní adequate treatment tí wọ́n máa wà okay.
Ẹ wo dókítà, tèmi yé mi, tèmi nǹkan tí mo sọ yé mi fúnra mi. Ẹ jẹ́ máa gbọ́kọ mi kúrò ibẹ̀, ṣàánú mi, mi ò lè ṣiṣẹ́ ibi iṣẹ́ ẹ. Bó jẹ́ kí n máa gbé lọ, ìṣe mímú lọkọ mi jẹ́ máa gbé lọ. Ẹ jọ̀ọ́, èmi lókun ìbànújẹ́ nu lẹ́yìn o, ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Madam, madam, it is not professional. Ẹ kò lè nílé wọ ward bẹ́ẹ̀ àbí kẹ́ wá hospital kẹ́dẹ̀ gbé patient jáde bẹ́ẹ̀ yẹn. And also the other time that other man, ẹ mọ problem tó fún wa lọ hospital yìí, kò sí òyìnbó tá a gbọ́ tán lẹ́nu wọn.
Ah, ẹ wò ṣe ti dáàdi dókítà, ẹ má wọrí, èmi fún àwọn ọmọ máa ń dùn ẹ jọ, ẹ jẹ́ máa kókò lò lẹ́wọ́ ìmọ̀ ní sùkúrú àwọn ẹbí yín. Ṣé ẹ rí ẹ̀wọ̀n mi dáadáa, èmi ni mo lọ́kọ mi o dókítà. Tí nǹkan bá ṣe ọkọ mi lẹ́nu, èmi gbogbo wọn nìkan ẹ̀ ń ṣe orí mi máa padà wá dálé lórí. Ìṣàánú mi, má jẹ́ kí n lókun yẹn lọ́rùn, jẹ́ máa gbóko mi lọ, ẹ jọ̀ọ́.
Tẹ́ bá insist, a ní àwọn documents kan tẹ́ máa bára fọwọ́ sí.
Ah, ó ti yá mi o, mi ò mind.
Ẹ mind.
Máa fọwọ́ sí document ẹ̀dá.
Ok. Ẹ lọ straight sí ward, máa pàdé yín sílẹ̀.
Kí máa dùn.
Ẹ ìbẹ̀rẹ̀ tí máa sign.
Òkè sẹ́jọ́ má pẹ́ mo fọlọ́.
Wọ́n kàn fẹ́ sáré ṣe àwọn nǹkan.
Ẹ o, mi ò understand yín. Yes, mo gbọ́ mi ò gbà ni o, mo gbọ́ mi gbà. Ibi tá a wá kò tẹ́ mi lọ́rùn. A mọ̀ pé nígbà tá a gbé ọmọ lọ síbi tí wọ́n ti máa fún un ní special medical treatment, tẹ́ ẹ̀ takú tẹ́ sọ pé kákan máa gbé bọ́m̀bì kan tó ń rùn. Ẹ a mọ̀ pé ibi tá a wá yìí mo mọ̀ pa lẹ́yìn. Yes, alẹ́ yìí mi sọ̀rọ̀ kó má ṣe o.
Daddy, ẹ wo, ṣé nǹkan tẹ̀ ń sọ ìlú yẹ kẹ́ máa sán bí báyìí ni, àbí kẹ́ jẹ́ ká máa gbàdúrà kí Ọlọ́run jẹ́ kí ọkọ mi rí ìwòsàn bí tá a wà yìí? Ẹ stop, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí ló ń ṣe wọ̀? Ṣo fẹ́ sọ pé òmò wa wọn ni? Jọ, kí ló ń ṣe tó jẹ́ tuntun lójú ẹ̀? Bọ̀dà, ẹ níṣòro o. Ẹ ẹ̀rẹ́ èèyàn sọ fún yèmí abayín sọ ẹ ní ìṣòro tó pọ̀. Ẹ jọ, ṣé wọn lọ lóyìnbó lẹ lọ lóyìnbó ni? Ẹ lọ lóyìnbó ọ̀sẹ̀ 2, ẹ rẹ̀ jẹ́ kárí mú mi. Tẹ bá lu ọdún 2 nílùú òyìnbó, bọ̀dà wọn kọ́ ẹ máa ya wèrè, wọn máa mú kiri títì ni.
A mọ̀ pé.
Mo sọ ni, mi ò kó jẹ.
Awẹ́ bí owó ló ń bá wí.
Kí ló ń ṣe yín náà? Ṣé ẹ̀ ń sọmọ Yorùbá ni? Wọ́n ní tí nǹkan bá ṣẹlẹ̀, tẹ bá ti gbé hospital sí tí ò bá ti work, ẹ dẹ̀ fẹsẹ̀ létọ̀.
Ṣẹ́yìn ò ní ṣòro oríta mú yín lọ síbì kan tẹ́ pé ọpẹ́lọpẹ́ ẹsẹ̀ ló gbà yín là. Àwa dìsìn, àwa mú yín débì kan kan, ẹ wá sọ pé ó rùn, ó tún rùn, ẹ tún sọ jáde. Ẹ wo bọ̀dá, ẹ jẹun fún yín nímọ̀ràn kan, Ọlọ́run má jẹ́ kẹ́ gba tí ń kẹ́ tó kú òun bí báyìí.
No, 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 yẹn ò ń ṣe portion tèmi.
Màámi, ìwọ lẹ́rú tẹ́yìn náà bá dájú pa ń bí báyìí sìn, ṣé kò táwa ṣe ń bi lélẹ́yìn ni?
Èṣù láàlú ògiri òkò, èṣù láàlú ògiri òkò, ẹ̀bọ̀rọ̀ tí ń jẹ́ látọ̀ ọba òbẹ́lẹ́kúnṣekú ẹlẹ́kúnṣekú láàárọ̀ yóò sẹ̀jẹ̀ ó lọ lọ́ọ̀nà àtàrí ẹ̀rí fíé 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 ọpẹ́lọpẹ́ gíga kẹ́bọ̀rọ̀dà wọn má yọ̀ kú, ọ̀gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú torí pé akẹ́sọ́rọ́ alàsọ́rọ́ olódùn àmọ̀ olódùn àmọ̀ olódùn àmọ̀ àwọn ni wọ́n fọjọ́ gbogbo béèrè wọn tí mo sì ń fún wọn ní tí wọ́n bá fẹ́ torí ẹ̀ mo ṣe mẹ́pọ̀ wọn. Èṣù láàbù ògiri òkú máyọ̀ kú ò gbọ́dọ̀ kú tó wọ́n mọ̀ ń tọ́wọ́ oníkọlà kú. Wọn ò gbọ́dọ̀ torí tiẹ̀ kí wọ́n wá bú mi. Ẹ̀yin ìyá mi àjẹ́ ò wọ́n yí ẹ̀kẹ̀tẹ̀ ilé yà jẹ́ ké kékeré lẹ́yẹ lọ́kùn àtẹ̀gìnì lẹ́yẹ lọ́sà ọ̀fẹ́ bẹ̀rẹ̀ orúkọ ẹ̀yà àwọn ìyá mi ẹlẹ́yẹ ọmọ ìtọ́wọ́ oníkọlà kú. Máyọ̀kú ò gbọ́dọ̀ kú o, máyọ̀kú o, máyọ̀kú. Fọkàn rẹ balẹ̀, ara rẹ ó yá. Ṣé gbogbo eléyìí tó ń wò yìí, oyún tí bomubomu bá ní iṣó lásán ní òfin sọ́dànù. Èmi alẹ́bí oṣù mọ̀ wíbẹ̀. Àwọn olójọ́ àwọn olólùpẹ̀nà èmi gangan ní fún olókùn ọbìdá wọn létí omi. Fọkàn rẹ balẹ̀, ògbọ́ ara rẹ ó yá. Mo ti kógún orí kógún orí ogún, mo jí lógún mọ̀rọ̀gún ewé, mo ti jí lọ́gbọ̀n mọ̀rọ̀gbọ̀n oògùn tàgbẹ̀. Mo ní kẹta mọ́rọ́ pẹ́lẹ́ ká ta òkò ògbọ́ níbi tí wọ́n gbé ń nájà ayé àti òun ọ̀run wọn náà ò lè kú. Sórí àwọn èèyàn rẹ̀, àwọn owó kọ́kọ́ sí àṣìṣe. Ibi tí wọ́n kọ́ gbé ọmọ nǹkan ló yẹ kí wọ́n gbé ọmọ. Ibi ló yẹ wọ́n kọ́kọ́ wá tààrà láti ṣe gbogbo eléyìí tí ó ti kú òun bẹ̀. Fọkàn rẹ balẹ̀ sógbọ́. Sórí ojú tó bá régún rí tó rọrùn rí gbójú ọ̀hún ọ̀bá ìrí Gẹ̀lẹ̀dẹ́ kò tí ì rí nǹkan kan tí o sì wá wo èyí tí wọ́n ń ṣe lóró ẹnìkan yìí ṣe lọ́pàá bẹ́ẹ̀ bá ṣe lọ́pàá ọ̀pá ọ̀pá àyàn tí wọ́n bá kọ̀ tí wọn ò gbọ́wọ́ kúrò lórí inú wọ́n gbé ẹsẹ̀ wọn kú àti gbogbo ara wọn. Ara rẹ balẹ̀ sógbọ́. Èmi ní ẹ tó lé jẹlé lọ àmọ́ ṣe mò ń bọ̀ sọgbọ́.
Ó ti tó.
Ìyá Fisáyọ̀, ẹ kú kalẹ̀.
Bàbá mi jà
Ẹ rà sà.
Mo sọ fún yín, mo ní ẹ fọkàn yín balẹ̀, ipò bó bá dé bí ara rẹ̀ ó wálẹ̀.
ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà mọ̀ wípé àkùkọ ò tó lè mọlẹ̀ wọ̀, ẹyẹlé nìkan nìkan ló bá mọlẹ̀ défẹ̀ tó yè pérégede. Bẹ́ẹ̀ bá rí i nísìnyí, ẹ̀rì para rẹ̀ ti ń wálẹ̀.
Púpọ̀ Ọlọ́run, Ọlọ́run bá mi dójú tọ̀tá o, Ọlọ́run mi bá mi dójú tàwọn ẹlẹ́nu màrí mà sọ.
Ẹ gbọ́, ẹ àti lu ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún un. Mo sọ kinní kan fún yín pé oyún tí bomubomu bá ní iṣó ní fi sọ, yóò bẹ̀rẹ̀ sí ní sọ àwọn iṣó kan tí ó ní agbára, torí bọ́ bá ti ń sọ báyìí inú rẹ̀ ọmọ wálẹ̀. Eyín ọ̀kẹ́ yín o, àwa la níṣòro bẹ̀ o, torí àwọn mọ̀ pé nǹkan rùn láàrin yìí.
Ó dẹ̀ dùn pé báyìí ló ti fẹ́ so wá pé bí ọ̀dọ̀ àwọn fámìlì mi ni kò bá dágan.
Ṣùgbọ́n kò kẹ̀yìn ara rẹ̀ ó yà. Mo ti jagun alára rí tí mo mú kété bọ̀, mo jagun ajérò rí tí mo má fura bọ̀, àfura ni mo mú bọ̀ ọbẹ̀ ń. Ẹ fọkàn yín balẹ̀, ara rẹ̀ ó yà.
Máa dúpẹ́ ní bàbá tẹ́ bá gbà mí pátápátá tára ọkọ mi yá ẹ tí mi ò di opó ọ̀sán gangan, máa dúpẹ́.
Ẹ mo wá ń gbọ́ gùdùgùdù kan, ṣé abẹ́ ń jáyà?
Kò sí nǹkan kan, bọ̀dá mi ni wọ́n gbàgbé kọ́kọ́rọ́ síbì kan. Ìgbà tí wọ́n wá dé ìbàdàn tán lọ rántí, wọ́n á ní tá bá ti ń lọ, wọ́n á yà lọ mọ́.
Inú ń dà, inú ń dà, ẹ fọkàn balẹ̀, ara rẹ̀ ó yà.
Ẹ ṣeun, ojú òní tì yín.
Ẹ má wọlé bọ̀, ẹ má wọlé. Sẹ́yìn náà rí, sẹ́yìn náà ti rí. My God, ẹ rí i pé ara rẹ̀ ti ń wálẹ̀.
Ìfẹ̀jẹ̀ lomi nìmi nìmi rámbẹ̀tọ́ ní mi dẹ́ ìṣèjẹ́ ndomuso ìfìẹ́.
Sẹ́yìn rí gbogbo ohun tí ń wíwùn, agbárí ni kìnìún ń gbà wọlé sí lára ló jẹ́ kọ́mọ sọ tí ń sọ. Ẹ rí i wípé inú rẹ̀ ti yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀.
Bàbá, nǹkan tí mi ń wo kò sí yàtọ̀ ń bẹ̀ ẹ́ lára àwọn tí ń wọlé ṣọ́ ilé wọlé báyìí.
Kò sí kí ni ṣé ń wọ̀ sọ fún yín ni wípé oyún tí bomubomu bá ní iṣó ni ó iṣó káníyà yín lẹ bá ń gbé ni kálẹ̀ bá dúró tì ní. Ẹ rè béèrè lọ́wọ́ gbẹlẹ́wò iṣó kìíní kan láti bí ọjọ́ mẹ́ta láàrin à ń dọwọ́ bomú ni òdíhùn burúkú bẹ́ẹ̀ ṣe gbé kíni wá rè ṣé báyìí lẹ ṣe gbé wa nígbà tábà ìríjọ́ mẹ́ta sí Ẹ̀yin ó rí gbogbo inú rẹ̀ yóò ti wálẹ̀ pátápátá.
Ìṣèbí lèmi dàdí ìsìnkí àjọ ní tèèjì.
Ilé sí ọ gbà táwọn èèyàn rẹ débi lọ́wọ́ á bẹ̀rẹ̀ èdèkedè.
Kí ló tún wá ń sọ báyìí? Kí ló ń wí lẹ́nu?
Ah, no, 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 incredible.
Kí ni kí lè jẹ́ bọ́ mi? Kí ni?
Irú kí ló tún rìn níkùn Máyọ̀kú yìí?
Nǹkan rìn inú rẹ̀ báyìí.
Yes.
Ẹ bàbá eléèbó, ṣé ẹ lọ rè dúró ń ta? Àbí kò sì tẹ lò lọ fi rírì kúrì mi? Kí ni rìn inú rẹ̀?
Oh my God, bàbá, ṣé yóò rí nǹkan lóòótọ́ ni? Nǹkan rí inú ẹ wọnú ẹ.
Nǹkan rìn inú ikùn rẹ̀ báyìí.
Nǹkan rí inú ẹ wọnú ẹ.
Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì yẹn mẹ́rẹ̀ dúró ń ta.
Kí ló tọwọ́ kọ́ mi ṣe
Ẹ rọ̀ dúró dè mí ń ta. Àbẹ́ bàṣẹ ìjọba lọ́wọ́ mi.
Ẹ bàbá, ẹ wo kun ẹ̀ náà.
Bàbá orí kan lọ.
Ọkùnrin ajá o, eléèbó ajá o. Ẹ rè dúró dè mí ń ta.
Sọ fún yín pé hospital.
Kí ló lé nínú rẹ̀ ẹmọ tí mo lò fún ni?
Ẹlẹ́dàá mi o.
Kí ni wàá rìn inú ikùn rẹ̀ báyìí lónìí?
Ìfẹ̀jẹ̀ lomi nìmi nìmi rábẹ̀tọ́ ní mi dẹ́ ìṣèjẹ́ nìmi so.
Lẹ́nu rẹ̀ sọ̀hún.
Ìbílẹ̀ kìláàsì.
Gbogbo tí wọ́n ń wò náà nù. Kí ni rìn inú ikùn rẹ̀ báyìí? Ládùúgbò gbogbo tí mo ṣe gbìyànjú tó kò jẹ́ kí nǹkan kan tún rìn inú.
Omi abẹ́ gbófojú jaró, ọ̀gbàrá òjò tí fọ́n bí òlòlò.
Olókun, olókun, alẹ́ bí oṣù ní sọ̀rọ̀. Ẹ dákun, ọ̀rọ̀ kan ló fẹ́ ṣe bí ọ̀rọ̀ mọ́ ń lọ́wọ́. Aláàárẹ̀ kan tí mo sọ fún ọ pé wọ́n gbé wá sọ́dọ̀ mi, tínú rẹ̀ yọ, tí mo ṣàlàyé fún ọ, gbogbo ohun tó yẹ kí n lo mo ti lò fún un. Àrà kan ló tún wá gbédé nísìn, kíní kankan bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri inú okùn rẹ̀ ń báyìí, tí ń sá sọ́tún, tí ń sá sósì, kò sì yé mi.
Ṣó o ti fetí igbá kan gbá? Ṣé o sì ti gbóúnjẹ oríta? O sì ti fáwọn ẹlẹ́yẹ ní tinú ẹran?
Gbogbo ohun tó yẹ kí n ṣe ni mo ti ṣe. Wọ́n sì léyìn ò ní bọ́gi bọ̀pẹ̀ kí gbarún mọ́lẹ̀ mọ́gbé ni. Gbogbo ohun tó yẹ ń ṣe mo ti ṣe, àmọ́ nǹkan yìí ò tí ì rí bí mo ṣe fẹ́ kó rí.
Ẹ fọkàn rẹ balẹ̀, ẹ bọ́ kí wúwo kéṣù ọmọ gbé, ẹ mọ́ gbé bọ̀.
Kí mo gbé bọ̀?
Bẹ́ẹ̀ ni.
Mo ń gbé bọ̀ báyìí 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 báyìí, torí inú àwọn èèyàn rẹ̀ ò dùn rárá, wọ́n fara ya. Àmọ́ mi náà mo pariwo mọ́ wọn, mi ò jẹ́ kí wọ́n mọ ohun tí ń ṣẹlẹ̀. Mo mọ̀ gbé bọ̀ báyìí báyìí báyìí.
Ẹyin ọ̀kàrẹ̀ ogbó atọ́wọ́ náà. Ẹ̀yin Alẹ́bíoṣù.
Olókun.
Ẹ má ìbọ̀lẹ̀. Alẹ́bíoṣù, ẹ má jalẹ̀ o, ẹ má jalẹ̀, ẹ má tí jalẹ̀.
Ẹ̀ tó ní agbéwá àti gbèdé.
Ẹ ṣéun nu, ẹ má jalẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ má jalẹ̀. Alẹ́bíoṣù jẹ́ rí ọ. Ń burúkú digbó. Igbó ní gbọ́dọ̀ àgbóhùn alákàtà.
Tómi wá
Ìpẹ̀lẹ̀ ọ̀la gbóhùn ọ̀ṣọ́.
Ẹ ní sùúrù. Wọ́n ṣe nǹkan.
Irun mi digbó. Irun mi Alẹ́bíoṣù jẹ́ rí ọ.
Bàbá, kí ló dé?
Ká mọ́ jalè.
Alẹ́bíoṣù jẹ́ rí ọ.
Ẹ ó lè jẹ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan ká tó gbélẹ̀.
Ẹ wo native doctor, kí ló tún happen? Ṣe bíbí lọ́la máa gbé wá, kí ló tún ṣẹlẹ̀?
Jẹ́ rí ọ.
Bàbá, ìjọ má pẹ́.
Native doctor. Kójú ọmọ rí bí gbogbo ara lóògùn ẹ̀.
Ká mọ́ jalè.
Jẹ́ ẹ má jalè, ẹ má jalè.
A padà gbé bọ̀. Native doctor. Kí ló tún ṣẹlẹ̀ sí native doctor?
Ó ní ká má gbé bọ́ sílẹ̀.
You see? Ṣe ẹ̀rá yẹn mẹ́? Mo ní kẹ́ ẹ jẹ́ ká dúró sí hospital. Ibẹ̀ ni solution wà.
Rárá bàbá, ẹ jẹ́ ká ní sùúrù dàdí. Ẹ mú tó máa lọ tó máa dé ìsìn, wọn ní ká gbé bọ́ sílẹ̀.
Ó dáa.
Ẹ jẹ́ ká ní sùúrù.
Àti ni àti ni.
Ẹ jẹ́ ká tó máa dé ìsìn.
Okay, no problem.
Máa dé ìsìn.
Bọ̀bọ̀.
Kí ni tó dé? Ìrẹ́pọ̀ ni olókùn. Kí ló dé tó ní àmọ́gbélẹ̀?
Alẹ́bíoṣù sọ̀rọ̀ gbọ́ mi.
Mo fẹ́ gbọ́.
Kẹ́rẹ́ tó gbé aago rẹ lẹ̀. Ni mo ti súnmọ́ àwọn ìyá mi ọ̀sán fìyà. Ni mo ti wo ibi ọmọ yìí ti yàn án, ọwọ́ rẹ̀ ò tó agbọ́n. Ó ti fi gọ̀gọ̀ fáńtọ́wọ́ rẹ̀ ò tó. Ṣọ́ọ̀gbọ́n mi, ó ti lè forí jálé agbọ́n, agbọ́n sì ti ta.
Ilé agbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Àwọn tí ń bá a jà, àwọn tí ń gbàgbede méjì ayé òun ọ̀run ni o.
Àgbèdè méjì ayé wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wo láwàá gbà?
Kò sí ní tá a ṣe. Gẹ́gẹ́ bí awo tí ń gbà wọn onígbọ̀wọ́, ńṣe ni ọ̀yàǹda rẹ̀ kọ́ mọ́ ọ lọ.
N ò lè yọ̀ǹda rẹ̀.
Kọ́ ọmọ fi tiẹ̀ ṣe tẹni ẹlẹ́ni ni o.
Ọmọ bí ìyá ìyàwó rẹ̀ ti jẹ́ sí mi ni. Bá a ti jọ wà rè, mọ̀lẹ́bí ni wá. Ṣé wọ́n wà ní mọ̀mọ́ wọn mọ́ ni?
Àwọn sì ní gbàwo ní gbọ̀wọ́.
Mo sì ti fi wọ́n lọ́kàn balẹ̀ pé níbi tá a tún lọ yìí o, gbogbo nǹkan ó yanjú.
Yọ yanjú. Èyí tó ṣe yìí gan-an, ìwọ gan ṣe ètùtù. Bẹ́ẹ̀ ni, ó ṣe ètùtù tó fi ká kó lára rẹ ni. Àwọn sì ní gbàwo ní gbọ̀wọ́. Ọmọkùnrin yìí náà mọ ohun tó yẹ ó ṣe.
Gbogbo wa náà la mọ̀ pé kò kí ń ṣèwọ kankan ló dá sẹ̀ríà fún Máyọ̀kún. Àmọ́ gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí pátá láti bẹ̀ wọ́n ọ̀gbẹ́ bẹ́ẹ̀. Òun ni gbogbo wa ṣe wá rò pé káwa bẹ̀. Nítorí wọ́n gan gangan lọ̀rọ̀ yìí kàn. Ohun tó bá ti sọ gan báyìí, òun làbẹ́gẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá wa dáríjì.
Bẹ́ẹ̀ ni, Bólúdé, tó o bá tiẹ̀ ro tèèyàn kankan, ló láfẹ̀ẹ́ tó ní sí Akin náà, ó dáríjì.
Ìwọ mọ̀ wípé èmi nífẹ̀ẹ́ kan pàtó sí Agẹná ni Agẹná wá gbé nǹkan tó ṣe tèmi ló gbé lọ fún ọmọ adarí hunrun kan tọ́jọ́ ń ṣòṣì. Lóòótọ́ èmi kọ́ ni mo rán wọn ṣe, ṣùgbọ́n àwọn tó fẹ́ràn mi nìyẹn. Wọ́n dẹ̀ jíṣẹ́, wọ́n jíṣẹ́, èmi náà dẹ̀ fún ẹ.
Àbá. Mólútè, ó ṣàmọ̀ wípé Agẹnú kò fi ìdánú ẹ̀ ṣe nǹkan tó ṣe yìí. Ó fi tipátipá ṣe é fún ni. Dákun, bá wa dáríjì.
Mọ́lùtè, ó ṣàmọ̀ wípé Agẹnà obìnrin ni. Agbára mélòó làwọn obìnrin fẹ́ ní lórí ẹ̀yin ọkùnrin? Ìwọ náà dẹ̀ mọ̀ wípé kò kí ń ṣe ọmọ burúkú, kò ń ṣe ọmọ tó rìnrìn kùnrin. Jọ̀ọ́ bá wa dáríjì, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́.
Ju gbogbo ẹ̀ lọ, ṣáàjọ bàbá wa dáríjì Máyọ̀kún nítorí Àgẹ̀nà, torí pé gbogbo àwọn yẹn wọ́n ṣe lásán ní nǹkan tó bá sọ náà àṣẹgun. Jọ nítorí Elédùà, bá wa dáríjì.
Jọ̀ọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọ̀rọ̀ kan ṣo ni mo máa tẹ̀lé. Òun ni wípé lóòótọ́ àtòdodo ni gbogbo wa mọ̀ wípé Agẹná kì í ṣe ọmọ onírìnkùnrin, kì í ṣe ọmọkọ́mọ láàrin wa. Ìyẹn nìkan ló kó yọ lónìí o. Òbí, tí o bá fẹ́ kí ara Máyọ̀kún yá, lọ sọ fún wípé gbogbo nǹkan tó ṣe ní kọ̀kọ̀ pẹ̀lú ẹ̀ kó lọ padà jẹ́wọ́, pàápàá lójú ẹ̀gbọ́n ẹ̀. Mo nígbàgbọ́ pé tó bá ṣe lè, Elédùà á dáríjì, àrẹ àyà. Àmọ́ láàrin ọjọ́ pérése ni o ti gbọ́.
Ṣé yẹn ni màá sọ fún a ṣe ò ṣe.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Tó bá ti lè ṣe wọ́n ní í ṣe o, ara rẹ̀ ọ̀yà.
Inú mú jẹ o.
Inú jẹ.
Èèyàn ṣòro.
Bọ́ bá ti lè ṣe, ara rẹ̀ ọ̀yà. Sọ́gbọ́n mi kò jù bá ń lọ o. Àmọ́ àfẹ̀sẹ̀ kọ́ tiẹ̀ mọ́ ti kọjá ìjọ kẹta wọn fún un.
Ìjọ mẹ́ta.
Wọ́n ní ọjọ́ mẹ́ta ò ní kó rèé jẹ́wọ́ ohun tó ṣe. Bí ọba wa jẹ́wọ́ yóò àfi kíjọ́ mẹ́ta òun mọ́ ti kọjá.
Bọ́ bá jẹ́wọ́, ara rẹ̀ ó yà.
Ọ̀tán.
Lórí ọ̀rọ̀ tèmi, bí n bá ti ṣe tutù kọ́kàn mi balẹ̀.
Ẹnìkan ò lè ṣe ọ, ọ wà jẹ́ wọn mọ̀ gbé lọ.
N ò gbọ́dọ̀ kú o.
Àjọ fọwọ́sowọ́pọ̀ ni. Àwọn onígbàwo onígbọ̀wọ́ àwọn ẹ̀yìn ànífẹ́ yọ̀dà fún ọ.
Ṣé ẹ ti ṣetán láti ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe?
Ẹnìkan bá ń tí ẹ pé mo fi tipátipá bá ẹ lájọṣepọ̀. Mo dàbí èèyàn burúkú wájú ẹ ni. N lè sọ, jẹ́ kí n wá nǹkan mi ṣe, sọ nǹkan mi fún mi. If you want me to buy you a brand new car, I will buy it. If you want me to build the house for you, I will build it. Anything else you want me to do, I will do it. Mi ò lè sọ fún sísá.
Ẹ wo, gbogbo ìtẹ̀sán yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú eléyìí. Tẹ́ ẹ bá ti lè ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe, kò sí solution kankan lẹ́yìn ẹ̀.
Ah. Ah. Kidney méjì ni mo ní. Ẹyọ kan ní sísá ẹ̀ ni. Ẹyọ kan tọ̀dọ̀ mi ló bàjẹ́. Òun ni sísá ẹ̀. Òun ló fi fi ẹyọ kan lẹ̀ ní tiẹ̀. Ẹni tó ṣàdúró nǹkan ẹ̀ fún mi. Tó bá gbọ́ pé mo bá àbúrò òun lájọṣepọ̀ tipátipá, Ó máa rí mi bí ọgbà yìí jẹ́ ni.
Ẹ jọ, kí ni yín tẹ́lẹ̀? Ọ̀bàyéjẹ́ ni yín. So èyí mọ̀ kán ṣerú nǹkan báyẹn fún yín. Ẹ wá wò pé nǹkan tó yẹ kẹ́ fi san padà ni pé kẹ́ wá ṣerú nǹkan báyìí fún wọn. Èmi mọ̀ ọ́. Torí pé mo mọ̀ pé kidney kan làǹtí mi ni, wọ́n tún wà hypertensive. Ẹ jọ, tí n bá sọ pé ẹ rape mi lọ́jọ́ yẹn, ṣé mi ò ti pẹ̀gbọ́n mi tán?
Inú ìbọn ti.
Ẹ wá gbọ́, ó lásìkò ọjọ́ 3 péré báyìí ló kù. Lẹ́yìn ọjọ́ 3 yẹn, gọ̀ǹgọ̀ aṣọ ò.
Ah! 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 Fisáyọ̀, Fisáyọ̀, bá mi gbẹ́kùn sókè. Fisáyọ̀, Fisáyọ̀, jọ̀ọ́ bá mi gbẹ́kùn sókè.
Máyọ̀kún, jọ̀ọ́ torí Ọlọ́run, ó fi Ọlọ́run bá bẹ̀. Jẹ́wọ́ sọ nǹkan tó bá wà di ọ̀rọ̀ ẹ̀ fún wa. Jẹ́ ká gbọ́. Mo promise ọkọ mi pé mi ò ní bínú, mi ò ní bínú sí ẹ. Ojú tó lọ mọ̀ sọ mi tó pọ̀ sọ kankan, ṣàánú mi. Pátápátá bí o ti pààyàn rí, àbí o ṣoògùn owó ni. You just talk sọ̀rọ̀, mi ò ní bínú sí ẹjọ́ ọkọ mi. Kí wọ́n ló ṣe gbogbo bíbẹ̀ jọ.
O Máyọ̀kún, don't waste our time. Talk.
I raped your sister. Mo fi tipátipá bá àbúrò ẹ lò pọ̀.
Huh?
I raped her.
Àbúrò mi wọ.
I raped her.
Fisáyọ̀. Mo kú. Mo dárò.
No, no, no. Kò possible. Àbúrò àbúrò rẹ̀ ni. Àbí Fisáyọ̀ kọ́?
Fisáyọ̀.
Àbúrò ìyàwó ẹ̀. Jọjọ ṣọ́ọ̀bù kan yẹn ni. Ẹjọ́ òbí bọ̀ yìí o. Ọgbọ́n lọ kọ́ńtọ̀. Fisáyọ̀ tí ń dárúkọ yìí kẹ́ lọ́rọ̀ wá kọ́rọ̀ tó gbẹ́yìn yọ. Ẹ doctor, wait, jẹ́ kí n bá bọ̀ yìí sọ̀rọ̀ náà. Jẹ́ kí n bá sọ̀rọ̀ kó lè mọ̀ pé nǹkan tó ṣe yìí dá kò dá rárá, wọ́n ń ṣerú ẹ̀ o gbọ́dọ̀ ẹ̀ nínú ẹbí wa. Ọmọ àlè ni ẹ. Ọlọ́ọ̀lọ́ bí mi ni o, gbogbo bàtọ́ bá wá bí lọ́dọ̀ bí mi ni o. Kí wọ́n lọ rè wá Fisáyọ̀ wá kó tó ní wípé omi ó tẹ̀yìn wọ̀ gbé lẹ́nu. Kí wọ́n lọ rè wá wá.
Dàrú.
Kí ni bàbá yìí o? Ẹ lọ rí pàṣẹ ìyàwó sọ fún yín, nǹkan ní ó ṣẹlẹ̀ o. Ìyàwó.
Mọ́yọ́gùn. Mọ́mí gbà mí ní wo.
Kí ló ṣe?
Ẹ bá mi wo. Ẹ bá Ẹ bá mi wo.
Kí ló ṣe? Mọ́yọ̀kú, olùkọ́ tí àgbàlẹ̀ ní ọkùnrin ẹ̀rọ tí wọ́n bí omi, ọkùnrin àgbà tí wọ́n tí wọ́n tó ní wà lẹ́yìn. Báwo ni wọ́n fẹ́ mú nígbà tó ṣe ní báwo lọ́jọ́ lẹ́nu? Ó yá, máa bá làwọn òyìnbó.
Mo kú ọmọ ìlú.
Máa bá làwọn òyìnbó.
Mo ọjọ́ gbogbo. Mo mọ ìdí gbà mí sáyé, mo dárò. Ẹlẹ́dàá mi o.
Àfìgbà tí gbogbo wàhálà mi tí wọ́n ti jẹ́ kọjá sásán lórí ọmọkùnrin.
Mọ́yọ̀kú, Mọ́yọ̀kú.
Ẹ doctor, What next?
Mọ́yọ̀kú. Mọ́yọ̀kú.
Àti pé kí ni solution báyìí? Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀? Ẹ mo rí na. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀? Ẹ yọ ẹ doctor. Ọgbọ́n ń bẹ lára yín. Ọgbọ́n wà lára yín gan ni o. Báwo bá sì jáde láàrin èmi yín, ága o, ága o. Sábà pé nǹkan mi ti bàjẹ́ báyìí. Sábà pé nǹkan ti bàjẹ́ báyìí. Ah, kò sí solution mọ́.